O, ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Ìgúnnugún awo ìlàkọ̀rú, àdàbà gùdẹ̀gùdẹ̀ awo ìlàkọ̀sẹ̀. Tẹ̀jẹ̀tẹ̀jẹ̀
Kì í ṣòmí lọ́wọ́.
Gbogbo ẹni tó bá wà nínú òkùnkùn tó ń ta fà sínú mọ́lẹ̀ mi máa rí kedere báyìí.
Ọ̀yẹ̀ kó o là dé mẹ́sì Oòduà, ojú awo fẹ́ ríran.
It's none of your business whatever I make from the money.
Fẹlá, 2 million ṣòro mi, mi ò fẹ́.
Really?
Ẹ má yìnbọn, ẹ jọ̀ọ́. Ẹ kó owó nǹkan tẹ́ bá fẹ́ kó.
Kó wá transfer owó tó wà ní àkáǹtì ẹ méjèèjì.
Tó bá dẹ̀ try láti pe ọlọ́pàá, a máa pa ẹ́.
Bọ̀dé ẹ̀ notice pé inú ilé ìdẹ̀tí díẹ̀.
I thought as much as well.
Àwọn bá wọn clean ẹ̀, a tún máa gba everything.
Àdẹ̀tí, olóògùn gbogbo ẹ ṣe rí.
I did nothing, I did nothing. I just say what is in my mind.
Ẹ dúró, ẹ ká ẹ dúró.
Àti kẹta mi ti ń gbádùn ara mi mọ́.
Ti bàjẹ́ o, ayé mi ti. Ẹ máa help mi ni o, torí èèyàn àgbà náà lè sọ wípé tá a bá fọwọ́ tún bá ọmọ wí, a máa fi tòsì fa mọ́ra ni.
Bọ́ọ̀lù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi bá fọwọ́ tó gbọ́mọ wí, ìtún fòsì wọn fi lù ú pa ni.
Ẹ ní tìjú o. Ẹ ní wọn kó èmi náà nígbà lábọ̀. Irú àwọn ìyá ọ̀jẹ̀ òṣìwò lé ní iná tí wọn mọ time tó yẹ kán máa rìn sí. Kí ló fẹ́ kan tó ń dá plant èèyàn rúbà?
Mákindé ò gbúdọ̀ kú o. A ò fẹ́ kó o lọ, o ò gbúdọ̀ kọ́ fún Mákindé báyìí o.
Dúró náà, ṣé o ti máa ń ṣiṣẹ́ iléeṣẹ́ pọ̀ mọ́ ni? Gbogbo ẹ̀ ṣe wá ń bú rìrì báyìí, èwo lórí burúkú gan-an?
Òun ní kọ́kọ́kọ́ jẹ́ o.
Mo dẹ̀ ní kí n rán yín létí pé kẹ́ máa gbàgbé láti pè mí o. Tẹ́ bá dẹ̀ tún need anything, Uncle Fẹlá, I'm available for you.
Báwo ni ìyá ìyàwó ẹ̀ ṣe máa sọ fún ẹ wípé kó lọ fẹ́ ìyàwó mi?
Ẹ mi mọ̀ bóyá o notice pé tí eyín iwájú bá gẹ̀rùn, èrìgì máa ń gbà ni.
Of course.
Ẹ sórí gbogbo nǹkan tí n bá bẹ sọ́nsìn, mi fẹ́ kó yiri ẹ̀wò rárá. Kárọ̀ ọ̀rọ̀ ọmọ ká ṣẹ́gun.
Kò sí nǹkan tó ní kí n ṣe tí mi ò ní ṣe.
Kí wà àti ọmọ ẹ̀ kẹ́ pack bag yín pátápátá, kẹ́ lọ tèfètèfè níbi tí anybody ò ti ní rí yín.
Ṣé kò dẹ̀ jù yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ò notice pé most of the times, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé báyìí, ara ẹ̀ ló máa fi ń nà?
Ọ̀rẹ́ ò yé mi o.
Ẹ sì máa jẹ yẹn lọ ná.
Oyèrónkẹ́ o, Oyèrónkẹ́ o, òní ló pọ́jọ́ 19 tó ti wà nínú omi ayé. Ó wá jáde báyìí torí pé tó bá pé eégún légún jẹ́, ọjọ́ tá a bá korò lorò ń gbọ̀nà. Oyèrónkẹ́ o, Oyèrónkẹ́ o, ìṣẹ̀dá rẹ kó mọ gbóhùn mi lónìí. Mo pégun létorí rẹ, kégun lọ́mọ jẹ́ mi ní gbèdégbèjọ. Mo pò òrìṣà ọjà nítorí rẹ o, kọ́mọ dá mi lóhùn lónìí o. Mo pòrò orò yúnmú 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 lọ́rọ̀ ń kẹ́. Mo pè ọ́ torí rẹ lónìí, kọ́mọ jẹ́ mi ní gbèdégbèjọ. Oyèrónkẹ́, ibikíbi tó bá wà kó dìde. Gbogbo alálẹ̀ ẹlẹ́mọ ní màkó ẹ̀ dìde, ẹlẹ́mọ ní màkó ẹ̀ dìde, Adébọ̀ ẹ̀ dìde, ẹ wá jẹ́ mi ní òó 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 tèmi.
Ọ̀ka tí ń bẹ lọ́nà ẹ̀ máa kábírí, àwọn tí ń bẹ lọ́nà ẹ̀ máa wọ̀n bìrì, àtìkù àdàdí inú ìgò ẹ̀ máa dògéré. Àìdáfẹ́fẹ́ ẹ̀ máa gbá o, àìpojúbọ okùn sómi lọ́rùn. Àgbààgbà 13 wọn ìdá ìjọ kí wọ́n jẹ̀wù yàn ìjọ 17. Èèwọ̀ ìgbé sisi kì í sọ̀nà dọ̀wọ́ ọ̀yà ǹdẹ́.
Oyèrónkẹ́, Oyèrónkẹ́, ó ti di Ṣàngó lónìí, ó ti dájà mọ́mọ́lá. Oṣólé ló bá porí ẹ níbi, ó dàpẹ̀yìndà lónìí kó máa bóṣù yìí lọ.
Àṣẹ.
Àjẹlẹ ló bá porí ẹ níbi lónìí, ó dàpẹ̀yìndà kó máa bóṣù yìí lọ o.
Àṣẹ.
Gbogbo tó bá ṣe àṣegbé ni o.
Àṣẹ.
Kó dìde, kó dìde, kó dìde o.
Èrùgàlè kó dìde o.
Oyèrónkẹ́ o, Oyèrónkẹ́ ò jáyé ni ọjọ́ mi o. Kó dìde, kó dìde o.
Èrùgàlè kó dìde o.
Ó tún jẹ́ Oyèrónkẹ́ mọ́ o. Ó ti dájà mọ́mọ́lá, kò ṣeé pa, kò ṣeé mú, kò ṣeé dì lókùn, bíríbírí ní yí. Ojú ọmọ wọn lónìí, ò bá ọkú kú òjijì mọ́.
Àṣẹ.
Ojú ọmọ ẹsẹ̀, ò bá ọ̀rọ̀ ànífẹsẹ̀ sí mọ́.
Àṣẹ.
Gbogbo tó bá ti ṣe yọmọ yọrí sí rere ni.
Àṣẹ.
Gbogbo tó bá pa àpagbé.
Àṣẹ.
Gbogbo tó bá dè lókùn àdègbé.
Àṣẹ.
Ẹ o, o ti dòṣà lónìí, o ti dájà mọ́mọ́lá. Òjò Oyèrónkẹ́ mọ́.
Ajá màmá la o, ajá màmá la o, ajá màmá la o, ajá màmá la o. Àràbà ń bí onílé iná, agbádá ńlá betí kárakájà, kò ṣe é mú, kò ṣe é bú, kò ṣe é rí fín. Erin ńlá ti gbẹnu igbó fọ́n, àmọ́ kìsì ti gbẹnu àlàfọ́hún. Ajá màmá la o, olùkóso àyàrá iná. Iná sọ̀sẹ́ títí iná ò dákẹ́, òjò ń rọ̀ títí òjò dábọ̀, igi ń dá lóko wá para ilé, ajá ń jìn nílé pa èrò ọ̀nà. Àràbà ń bíbínú ọ̀run ṣú dẹ́dẹ́, afẹ́fẹ́ bínú ó ya igi lómi, orí bínú irun kún fún iná, agbára bínú ogbó lórí ìṣà oko, sáwíjọ bínú títí ó kìnnà bọ̀lé, ságèdè bínú títí ó kìnnà bomi, kò wéǹké bẹ́ẹ̀ ni kò màmá dákẹ́, ọ̀gbìngbìnrin bẹ́ẹ̀ ni kò màmá dábọ̀ o. Ká má ṣe ṣe ká o, ká má ṣe ṣe bí, ká má ṣohun aburú níkọ̀kọ̀ o, ká má ṣe gbin èébù ìkà nítorí ọ̀la o. Ìkà tó tọ́ sí mú ṣe yẹn là fi rọ̀mú ẹ̀nà dé bá tọ́ sí.
Mo di sọ̀sọ̀ lónìí o, ẹnìkan ẹ̀gbọ́n sọ̀sọ̀ lójú. Mo di ràrá ọ̀sà, èèyàn kan ẹ̀ ta ràrá ọ̀sà láyà. Mo dẹni ọba ń kẹ́, ẹ kẹ́ mi, ẹ gẹ̀ mí, ẹ sọ mí dọmọ tuntun. Ẹni bá ro kúrò mí, kó kú bá jáde ń kú tó ti gbígbó. Ẹni bá ro kúrò mí, kó kú bá gbò tó ń kú tó ti rọ̀rọ̀. Ẹni bá porí mi ríbi, kó rí jà Ṣàngó, baálẹ̀ kò so, arẹ̀kújayé, iná lójú, iná lẹ́nu. Ṣàngó! Ṣàngó! Ṣàngó!
Iná sọ̀sẹ́ títí iná ò dákẹ́.
Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà. Méje lẹ̀gbọ́n mi pè é. Bí ìwọ̀n méje lẹ̀gbọ́n mi pè é ní èjì, ẹ̀ta, ẹ̀rin.
Ṣé o ṣáà ti ṣetán?
Ẹ̀rin ti ṣetán.
Ó yá, ó yá, jẹ́ á máa lọ. Òwúrọ̀ lọ́jà, jẹ́ ń gbèrò.
Ẹ̀gbọ́n mi.
A ti ṣetán, a fẹ́ máa lọ.
Yóò dáa fún yín. Ajé ògbúgbàjẹ́ lónìí o.
Àṣẹ.
Àní bá wọn bùrìn bùrìn ká bá wọn jíjí ẹ̀sìn.
Àṣẹ.
Aya mi ṣe bí mo ní kọ́ ọmọ wọ̀sọ̀ tí ó fún ọ láàárọ̀ bá ń lọ ọjà.
Kí yóò fún ẹgbọ́n sọ fún mi kò fún.
Bùbá rẹ̀ ń kọ́ kò fún ọ láyà tó garu àyà rẹ̀ òkè ni.
Kò fún mi.
Ẹ dákun, ẹ máa dẹ̀lẹ́ díẹ̀díẹ̀ o, ẹ fọkàn mi balẹ̀ nínú ilé o. Mi ń tẹ̀lé yín lọ́jà yín mọ nǹkan tó ju yín lọ rí ń bẹ̀ o. Ẹ wo, abùnú ò ní tàtẹ, òpó náà sì ní bọ́n ta ọyọ́. Àwọn ọjà yìí gbogbo rẹ̀ mọ kà bẹ́ẹ̀. Ẹ wá dákun, ẹ sọ gbogbo ẹ̀dọ́wọ́ ẹjọ́ wò mí pé méje la pẹ̀rẹ̀ tí ń bẹ ń bẹ.
Mẹ́fà ni.
Mẹ́fà ni.
Méje ni.
Mẹ́fà ni, kì í ṣe méje.
Mẹ́fà ni mo ti fà kan yọ. Mo ti fà kan yọ nulẹ̀. Méjìlá lẹ ní. Sọ pé àbí òpè?
Ó pé.
Ẹ má tajà mi láwìn o. Ọjà yín ò ní òkúta, ẹ má sọjà mi lá, ẹ má ṣe lófò.
Síbẹ̀ lèmi náà jẹ́ ni tí ń dowó nù ni, àti pàápàá níbẹ̀ ni tó ráwìn lé ní yóò rò lówó lọ́jọ́.
Ẹ dákun, bí ọba ti ṣe é ṣe lólówó tó bá fẹ́ táwọn ẹ̀ máa kọjá mi bọ̀ nílé, kò ságbowó kò gbòbì. À ń wíru ń wíru, a ní ọmọ mọ́tajà láwìn ò lè dowó nù. Ṣé mo ló kówó wọ̀ ń dowó nù ni? Obìnrin ẹ sá fẹ́ràn kẹ sá mọ kẹ wọn yíyàn lágbódà àná wẹ́rẹ́wẹ́rẹ́.
Ní
mò ń hun gbọ̀n ìtàkùn tó so gbá tó sagàn náà ló so elégédé o. Wàhálà tójú mi ń rí kó tó di pé mò ń kó gbogbo kinní ìjọ kì í ṣe kékeré o.
Ẹ ṣàfàdúrà sí ẹ bá ń fọ́.
Sá rọra.
Ó dáa.
Èyí tí mo ti sọ fún yín pàjẹ́ àjọ wà lónìí nǹkan ṣépè ni. Gbogbo nǹkan náà lẹ máa ń rojọ́ lé lórí. Ẹ fàdúrà sí àlọ́, ṣé mo ti fi ijọ́ kan gbé yín ṣépè rí? Ajé ọ̀wà. Aya mi rọra máa gbẹ́sẹ̀ gbogbo bó ṣe ń gbẹ́sẹ̀ nídìí rẹ̀ ń gbọ̀n o. Ṣàánú mi, ojú òní tí ọ o. Wàhálà ẹ̀ pọ̀ o. Róró kọ́ balẹ̀, róró kọ́ balẹ̀. Óbí ọmọ róró kọ́ máa sún òkè. Ẹ̀tọ́ rọra fìdí hàn aráyé. Àbúrò rẹ̀ gan-an nídìí.
Àṣàbí bóde o, bóde. Bá a bá lógún ọdún, ogún ọdún á pé.
Àgbàyàwó ní ń pariwo bí ẹni ẹ̀rọ mú lọ́wọ́ báyìí.
Ọmọdé ìṣẹ́wò ní sọ̀rọ̀.
Ìyàwó ẹ̀yìn tí ẹni.
Èmi ni o.
Òòsà òkè yọmí tí mo sọ ẹnu mi sọ̀rọ̀. Mo kọ́kọ́ fẹ́ ní eléwo ní ń pariwo bí ẹ̀rọ ọlọ́gì iná. Ìyá wa, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ bí èwe? Kí ló dé tẹ̀ ń pariwo lẹ́nu ọ̀nà mi?
Ó dáa, bí mo ṣe bọ́ ń lé, ṣebí wọn náà ló yáwó òun fún? Àbí wọn kọ́ ló bá yáwó? Tẹ́ ẹ fi dókòwò ẹ ní.
Ìyá wa, ẹ̀ wá sinmi.
Ọ̀dà.
Ẹ rọra pariwo torí ẹ̀jẹ̀ rúru. Tọmọdé tàgbà ní màmá dágúnlẹ̀. Ẹ wo, nígbà ẹ̀ bó ń gbèsè yín lé, tínú yín ń dùn, ṣé ẹ ti káwó mọ́ lápò náà? Ẹ jẹ́ àṣemẹ̀dọ̀, ìwọ̀ntúnwọ̀nsì mọ̀ ní nǹkan. Ẹni ó jẹ yín lówó sólóhùn ọmọ yín rí, sólóhùn ò ní fún yín lówó yín mọ́ ni. Kì í sówó lọ́wọ́ rẹ̀ ni. Àbí tó ti fìgbà kan sá fún yín rí? Ẹ wá ní sùúrù. Ẹ bá ń lé o, ó ti lọ ọjà. Bàbá sì pawó lọ́jà náà, yóò wá fún yín lára rẹ̀ tí ó bá lè fún yín tán.
Tásàbí ò bá tiẹ̀ sí ilé tó lọ́jà, ṣebí wọ́n la Àṣàbí yáwó fún? Ṣebí wọ́n la Àṣàbí yáwó fún? Tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ ní, tẹ́ ẹ fi ń tẹ ní, wọlé kó bá mi pè kó bá mówó mi, àbí kí wọ́n náà wọlé kó bá mówó mi.
Ìyá wa.
Bàbá wa.
Kò sẹ́ni tí ò jẹ gbèsè. Èyí ọ̀dọ́ yá ọ̀ fún, èyí ọ̀dọ́ yá ọ̀ fún.
Sẹ́mi náà ni mo sọ báwọn.
Ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ tọwọ́ bọ̀ lẹ́nu. Ẹ dákun. Ìyá wa, ẹ má tọwọ́ bọ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ tí ń wò mí, àwọn èèyàn máa ń jẹ mí náà lówó.
Tí ẹ bá tọwọ́ bọ̀ lẹ́nu kọ́ o.
Ẹ̀ ń lè gé yín jẹ torí bí ìyá náà lẹ sì jẹ́ sí à. Ìyá wa, ìlú táwa nù rẹ̀ yìí náà ń jẹ gbèsè. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń fọpo lẹ́kù. Ẹ rí pé wọ́n gógó lè po ni. Kò sì sí nǹkan tá a rí ṣe sí, àbí sáà ní jẹun mọ́ ni. Ìyá wa, àwọn èèyàn ń jẹ èmi náà lówó. Ìyìn lè torí rẹ̀ gún ọ lẹ́nu, àbí dojú ìjà kọ wọ́n. Mọ́ máa ń ṣàdúrà fáwọn tó jẹ ń lówó ni. Kó sàkẹ́ kọ́mọ̀jẹ̀ kan kú lójijì. Torí ẹni tó bá wà láyé, ó ní ọ̀sán gbèsè o. Ẹ ní sùúrù fẹ́ni ó bá jẹ yín lówó, pàápàá jùlọ ẹni tí ó bá ti sá fún yín. Àwa tún nílé tá a fẹ́ gbélé wa rùkà sá lọ ni.
Ẹ jẹ̀bi. Ṣé bọ́gà ló sọ pé ó lọ? Èmi lọ bá lọ́jà. Èmi àti ẹ̀ ń tájọ kò lọ́jà, gbogbo ògbélé gbọ́.
Ẹ sáà mọ́ fi ra yín sẹ̀sìn. Àwọn wàhálà tẹ fọjọ́ àárọ̀ yín fà títí títí tí gbogbo àwọn ọmọ kéékèèké àdúgbò fi ń sá fún yín. Ẹ tún fa wàhálà dàgbà. Òòṣà òkè ò ní pa yín báyìí. Ẹ sọ́ra fẹ́jẹ̀ rúru, kò sẹ́ni tí ò ní pa lójijì o. Tójú bọlí, ìwọ ní yáwó fún tẹ́ fi tẹ ní. Ntí ọ̀kan lọ́wọ́ ni wọ́n mọ̀ gbẹ́nu sí.
Èwo lẹ fẹ́ gangan?
Ó ń gbèsè.
Ẹ mú un ní sùúrù.
Kí ní sùúrù gbogbo o.
Èmi tó ṣàjẹgbèsè kan.
Irú sùúrù wo nu?
Ọjà tí ta ti sanwó náà ni. Èwo lẹ fẹ́ jàre? Kò máa tí ì débẹ̀.
Sájé wà mí lóde. Sánmù.
Ọdúpẹ́. Ẹ mọ́ bínú.
Iná sọsẹ́ títí iná ò dákẹ́. Òjò ń rọ̀ títí òjò dábọ̀. Igi ń dá lóko wá para ilé. Ajá ń jí.
Ẹ mú yìí náà ti dà. Ẹ mú. Ẹ mú kẹkọ̀ọ́ pẹ́ méjì.
Aláìní kan ṣe.
Níbẹ̀ ẹ mọ́ bínú. Sẹ́gbọ́n. Ojú yìí rèé. Ẹ bára lè dé.
Gbogbo tó ń sọ yìí kì í sara rẹ̀. Ìyàwó rẹ̀ sọ̀rọ̀ ajé.
Èmi náà, ọkọ mi tọ́jú mi.
Ìbálà ní kí ọkùnrin tó dúró náà gbọ̀ngbọ̀n sàn sàn tí ò ní làákàyè.
Ìgbà mélòó lajá fi ń gbé gbígbà àwọn sọmọ àná.
Òṣà tó fẹ́ máa ń fọ́ lójú sá.
Ẹ ṣe ọlá ọkọ mi ni.
Àná mi ọ̀rajà.
Bẹ́ẹ̀
Nígbà yẹn bá filẹ̀ báyìí lọ́mọ ewúrẹ́ máa ń tó. Kí n bá yà mí lẹ̀ àwọn tí ń bá rẹ́rìn wẹ́sì wẹ́sì.
Oníbàárà
Ìjọ tí ń bá ti tẹ̀ náà àwọn lẹ́nu rẹ́rìn lọ bá.
Kò sẹ́ni tí ó bá ìyàwó rẹ̀.
Ó rajà ni.
Ọjà wèrè ni.
Ẹyẹ sàṣọra ẹ bára yóò dé. Ẹ bára yóò dé.
Ọládélé.
Wọ́n ṣépè fún ọ ni. Ọjà wèrè mọ́ tilẹ̀ ni. Ọjà bàbá yìí.
Ọládélé.
Obìnrin olómìnira ń bá rẹ́rìn lọ́rùn rẹ́rìn wẹ́sì wẹ́sì. Ayé ẹ̀fẹ́ bàjẹ́ ni. Ó bàrà ní wẹ̀lẹ̀ wọ́n fọwọ́ lu ọ́.
Sáyà ti yín ni.
Ọ̀yá ẹ gbà báyìí.
Ọládélé.
Ẹ parẹ́. Ọ̀lọ́jà ara.
Ọládélé.
Ọ̀rajà kọ̀rajà tọ́ rẹ́rìn wẹ́sì. Tọ́ rẹ́rìn wẹ́sì bí olóògùn kú. Ọ̀dà kúkú ọbẹ̀jọ́. Ìjà wèrè mọ́ tilẹ̀ ni. Ọ̀fẹ́ rajà lọ ń bá yàn rẹ́rìn bí olóògùn kú báwọn.
Ọmọọba.
Ọládélé ó ti ṣe sùúrù.
Ọ̀dà mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín.
Mo wá jàǹjàrùn, ó torí kí mọ́ bá rè já lórí rẹ̀, ó fi gbálẹ̀ ó sá lọ.
Rárá, wọn ò sá lọ, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò sá lọ. Oníbàárà mi kan tó jẹ́ ń lówó, ó mọ lówó láàrin ìjà, wọn ò sá lọ.
Ó sì ẹ̀ gbọ́dọ̀ sátorí mi nígbà torí rí ò fẹ́ burú. Kò burú, ẹbí mo sì ti dé báyìí, mo sì ti bọ́ ọlọ́jà nǹkan àlejò mi, gbogbo gbá rẹ̀ àti tìjarùn táàrí kó gbogbo ẹ̀ pátápátá là ń kó lọ.
Ẹ dákun, ẹ mọ̀ síbẹ̀. Ṣé ẹ rí owó olówó 8,000 ni? Ẹ dákun, ẹ mọ̀ síbẹ̀, n ó sọmọ dáadáa.
Ta ní sọ̀rọ̀ tó ń gbó lẹ́nu? Kó o parẹ́, ẹ palẹ̀ gbogbo nǹkan mọ́ fún mi.
Ẹ wo bí, ẹ dákun, ẹ mọ̀ síbẹ̀.
Ṣé kò sí o? Olúwa àwọn wèrè bó lára, olúwa àwọn dìdìrìn bàbá rí wọ́n máa pè wọ́n, wọ́n máa pè lólúwa wọn sọ ọ lálàáfíà sá. Ṣé kòkòrò mọ́rin lọ́pọlọ rẹ? Ẹ̀hẹ́n, àti pé kí tí wàá ní oyè kíni kíni ẹ̀hẹ́n lóní kíni ọ̀ká àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ pupa tí wọ́n dàbí epo pupa tẹ́wọ́ sọ pupa yìí, àwọn àṣẹ wọn ràn wọ́n tẹ̀lé ọ lẹ́yìn, ó sì rò pé òun láyé lò. Àtọmọ tó ti ba tiẹ̀ jẹ́ yìí tí pajápajá rìn lọ́pọlọ rẹ̀, wọ́n bí ti ṣe tí n bá sọ wọ́n gbà tí ọpọlọ rẹ̀ ó sì pé sọ ní làákà ìsà wo ó lè má ṣe wèrè káàkiri o. Àná mi, ẹ dákun, ẹgbẹ́nu yín sọ̀hún, ẹgbẹ́nu yín sọ̀hún. Ó lè má ṣe wèrè káàkiri o, kọ́ lọ lè régbá lórí onífá, kọ́ régbá lórí oníṣègùn, gbọ́wọ́ kó gbáláwo létí, kọ́ tọ̀hún ṣàláyà, kọ́ ṣe wèrè fẹ́gún kọ̀ọ̀kan mi o. Wọ́n ṣe wèrè déwájú ìyàwó mi. Ayé mi nu, ìfẹ́ mi nu, ọ̀la mi nu, òní mi nu, ọ̀túnla mi ló ń wò ó. Mọ́yọ̀ tó kọ́ sẹ́nu gbẹ̀ndú sọ́lọ́dẹ o. Tó o bá jẹ́ kí inú ó bí mi tí n bá fún ọ lọ́rùn, ikú ọkàn lanu, yọkàn sọ, yọkàn la ọjẹ sá tó fi kú. Wọ́n dé wájú aya mi, wọ́n sì dànù bí mi. Tí bá fẹ́ ìkúlẹ̀ ọwọ́ tí mo fi àtẹ́lẹ̀ orí inú tiẹ̀ tiẹ̀ ń bí mi, ntí ẹ̀ mọ́ tí wọ́n ṣe fún mi rárá, mọ́ kàn kórìíra rẹ sá tó ń janu yànjànjàn bí wèrè pamọ́. Tí bá fẹ́ ìkúlẹ̀ ọwọ́ tí mo sàn ní etí orí rẹ, ó sì burú fún ọ. Wọ́n bí wọ́n ní létí bá ń tọrọ tí ò tí dàrú, ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà, ọmọ àlè ni ọ táyé ìbọn. Ìwọ kékeré yìí mọ ọ bẹ̀rẹ̀ yẹ yẹ mo dáràn, mo dáràn.
Sẹ́mi ló lanu gbàgà lágbárí rẹ tó ń sọ gbogbo tó ń sọ sí àwọn tó ní ọ ti ṣetán tí wọ́n fojú sunkún.
Ẹ má sì pè fún mi o.
Bẹ́ẹ̀ ni mo wí.
Ẹ má sì pè fún mi.
Ẹ wò ó, ẹ lù lálùbọ̀lẹ̀, ẹ lù lálùbọ̀lẹ̀, ẹ má jẹ́ ò járe ayé, ẹ má jẹ́ ò jẹ́rú ọ̀run, ẹ nà dáadáa, ẹ lù ú, ẹ lù ú mọ́lẹ̀.
Kí ni wọ́n sọ fún mi? Ẹ dákun.
Ẹ bí ẹnu yìí sọ.
Ẹ dákun, ẹ ṣàánú.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Gbogbo ara mi ti jẹ mọ́lẹ̀.
Ẹ filẹ̀, ara rẹ ò tí ì já mọ́lẹ̀. Ebó ti ṣe ìrọ̀ ní ìsìn, gbogbo òlù sì ti pàtẹ́wọ́ fún ọ. Ebó mọ̀rọ̀ sọ ní ìwà ní pọ́ lẹ́ẹ̀kan náà, torí tí ń bá pọ́ lẹ́ẹ̀kan náà bí ipò kókó ń fà ní. Gbogbo ń tá a wá ré lọ́jà lónìí tó fi dórí ẹrù ẹ̀mí rẹ̀, ayé rẹ̀ o, gbogbo ẹ̀ pátápátá ló rù tẹ̀lé wa. Ìwọ ló gbé dàfẹ́. Ọ̀yá, ẹ dìlé lórí.
Ẹ má sùn mọ́ mi.
Ẹ dí gbogbo ẹ̀ lé lórí.
Ẹ dákun. Ẹ mọ̀ kọ́.
Ajá màmá la o, ajá màmá la o, ajá màmá la o, ajá màmá la o. Araba ń bí onílé iná, agbádá ńlá betí kárakájà, kò ṣe é mú, kò ṣe é bú, kò ṣe é fín. Erin ńlá ti gbẹnu igbó fọ́n, àmọ́ kìsì ti gbẹnu àlàfọ́hún. Ajá màmá la o.
Lọ́mọ fi àjẹ́ mi o. Lọ́mọ fi àjẹ́ mi o.
Tó tí ì jẹ́ kankan nú yàtọ̀ wà lẹ̀ fún.
Lọ́mọ fi àjẹ́ mi o.
Ẹ̀kọ́ tó dùn ó gbà kó tó da láyà ń lé o, ààfin ló ti gbà.
Lọ́mọ fi àjẹ́ mi o.
Oyèrónkẹ́ akíkanjú ọmọ ọba, kò ṣe é mú, kò ṣe é bú, kò ṣe é rí fín. Sànpọ̀nà òbínú ẹlẹ́gùn rẹ̀ ló lé. Oyèrónkẹ́ akíkanjú ọmọ ọba, jèbùrẹ́ o.
Èèwọ̀! Ikú rẹ̀ mi kẹ́tẹ́, Mo dọmọ àjẹpé ayé, àrùn fò mí dànù, mo dọmọ ọ̀ràn sọ́bọ̀rọ̀, ó dẹ̀yìn Òṣùgbó ká tó gbọ́kú ẹ̀dán, kò ní í ṣẹlẹ̀.
Oyèrónkẹ́ o, ọ̀nà kan pa kan fi kan janlẹ̀ wáíwáí, bíntàǹtà ni ò ṣe é fi ojú ìdàrórò títí.
Àjàmọ́là àrìgbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ dùn, bẹ̀ẹ̀bẹ́ tutù lẹ́yìn, ó gbóná nínú, àpò tó ju ẹ̀kọ́ lọ, olúwa mi ti jí lónìí o. Ẹranko, ẹ̀kangun, ẹ̀kànjẹ̀gbọ̀n.
Ẹ dúró ná, mò ń bọ̀.
Ọmọọba jèbùrẹ́ o, awo olùgbẹ́bẹ̀ o.
Kábíyèsí. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo gbọ́, n ò fèsì. Àmọ́ bí mo ti fẹ́ mọ orin ilé ọlá lọ, làrú àtọ̀dọ̀fin inú mi pé mo gbọ́dọ̀ fún yín lésì ọ̀rọ̀ yìí n tó jẹun wà nù.
Oyèrónkẹ́, èsì wo ní bẹ lẹ́nu tiẹ̀ tó o fẹ́ fún mi? Dákun, ṣé torí pé gbogbo ìlú ro tèmi Arórígbadé mọ́ ọlá tí wọ́n fi ń bu iyì àtẹ̀yẹ fún ọ? Bí ìbá ṣe bẹ́ẹ̀, ìwọ ní bẹ lára rẹ̀ gan. Kọ̀ wá pé olésì tó fẹ́ fèmí dúró, ṣé tí gbogbo òlú bá pawọ́ pọ̀ tí wọ́n bá dáná oúnjẹ fún ọ, sóò lè jẹ́ tán ni?
Kábíyèsí, èmi náà ń wo tàwọn alálẹ̀ mọ́ yín la, ẹsẹ̀ bẹ́yìn mò ń wárí fún. Ẹ dákun, tẹ́mi náà bá pàṣẹ fáwọn ẹ̀mẹ̀wà mi, ṣé ẹ rò pé mi ẹ̀yin àtàwọn olóyè yín gbé ni?
Èrò kẹ́, ọmọ àlè ni ọ.
Kóró gbá lẹ́nu ẹ̀, bẹ́ẹ̀ mo wí fún ọ. Àbí nítorí pé mo ti ń wọ̀ ó sì bí pọ̀ níyà lọ́wọ́ mi, ìwọ tí mò ń bọ́ fìyà rẹ̀ pamọ́. Arórígbadé, mo fún ọ láǹfààní àti sọ mẹ́ta, ó ti sọ méjì, ó kẹyọ kan. Ìjọ́kíjọ́ tó bá tún pè mí Oyèrónkẹ́ lọ́mọ àlè, wọ́n jà, wọn ò ní má là. Lílọ ọmọ wa ń lọ yìí o, ó lè pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ rẹ̀ kan dà lọ́nà. Ajá tó bá dìbò ẹkùn ni tójú tìmú rẹ̀ yóò fẹ́ jẹ̀wẹ̀.
Ajá mama la o, ajá mama la o, araba mi onílé iná, agbára ńlá létí kárakájà.
Kábíyèsí, sàkátà pàrà lágbàlagbà àsítọ́ bọ́bá yìí láì jù ní di ti nǹkan mi. Àìwí bẹ́ẹ̀ kakú bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Oyèrónkẹ́ ó ti fẹ́ máa diṣu atayanyan. Bí ṣe ń fọwọ́ gọ́mọdé lójú bẹ́ẹ̀ ní fọwọ́ gágbàlagbà lójú. Àwa olóyè gan, kábíyèsí, a lè rìn ká yan fanda mọ́, ẹnu wa ò fẹ́ tọrọ mọ́. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí ni o, ẹ wá nǹkan ṣe sí o.
Olóyè ọ̀tún, wàhálà tí mo ti lọ yanjú lónìí kó tó di pé mo dénú ààfin, èmi mo mọ iye ilé tí mo ti wọ̀ tí mo lọ yanjú wàhálà kí lórí ọ̀rọ̀ Oyèrónkẹ́ yìí ni. Ṣerú Oyèrónkẹ́ ni ó wà dá wàhálà gbóná? Àwọn ìlú níṣẹ́ tó bá jẹ́ pàwá ni Oyèrónkẹ́ ló kiná bọnú oko wa, ṣé a kàwọ́ gbéra ni àbámọ̀ wò?
Kábíyèsí, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé ni ìyá lọ́jà kó gbogbo obìnrin tó wà lọ́jà wà ká mi mọ́lé àtàwọn tí ń bẹ láàrin ìlú? Wọ́n ní tẹ́mi ò bá lè sojú àwọn ọmọ láàfin, kémi ò padà wálé. Àwọn fẹ́ sí wọ́n bá kábíyèsí fúnra wọn, àwọn ò faramọ́ gbogbo òwò ọmọ yín mọ́.
Ẹ̀yin olóyè, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú ohun, ẹ kú kó lè dáa tí gbogbo yín ń ṣe. Ẹ dákun, ẹ̀bẹ̀ náà ni wọ́n bẹ̀ yín. Ẹ bá ń bẹ̀lú, ẹ bá ń bà wọ́n tọ́rọ̀ kàn.
Ẹ pé mo ní wọ́n dákun dábọ̀ kí wọ́n fi èdè nú, wọ́n fi èdè gbogbo ara. Ẹ pé ọlá tèmi tí ń wò mọ́yè Rónkẹ́ la, òun náà ní kí wọ́n túbọ̀ máa wò. Ẹ dákun, ẹ bá ń ṣe yún lé ní. Ẹ̀ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, òun fúnra rẹ̀ ó ṣàtúnṣe. Yóò máa bẹ àwọn èèyàn kì í ní lójúlé sójúlé pé wọ́n dákun kí wọ́n má bínú. Ẹ̀yin bàbá ń lù tí wọ́n ní ó fàlù rẹ̀ ya, ìyún olórí ẹbí, ẹ bá ń bẹ̀ ẹ́. Oyèrónkẹ́ náà wàá bẹ̀ ẹ́ kó dákun kó má bínú. Gbogbo wọn ni ẹ bẹ̀. Bó sì jẹ́ owó ni wọ́n gbà, ká pè yín lówó tán, á mọ̀ fún gbogbo wọn. Ẹ dákun.
Kábíyèsí, Elédùmarè ó jẹ́ kẹ́ pẹ́ fún wa. Àwọn alálẹ̀ ìlú yìí wọ́n ó wà pẹ̀lú yín, wọ́n ó dúró tì yín. Ṣé rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tó dùn mọ́ran-mọ́ran mọ́ran tó báyìí? Ẹjọ́ ó dùn kalẹ̀ ni o. Kó tó wá di pé èsúró yóò wá pàdídà, yóò àmọ́ lájá.
Ọlọ́run ò ní jẹ́ gbogbo ẹ̀ ní yóò jẹ́ ṣíṣe. Ṣe ti gbọ́?
Ìlú ẹ̀ mọ ọmọ tẹ́ ẹ bí.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ kábíyèsí
ṣeun o, ẹ ṣeun, Ọ̀rọ̀ yìí ò ní dàrú o, kò ní fẹ́ dàrú o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ ṣeun o. Oyèrónkẹ́, Oyèrónkẹ́, èmi ló dé gan-an. Kí ló dé tẹnu èyí sìn lára rẹ̀? Èmi ló dé tí mèrè ò jẹ́ ń ṣu? Kò tiẹ̀ fìwà jọ mí láàrin ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan péré.
Kábíyèsí, kẹ́mi ó fìwà jọ yín. Ẹ dákun náà, kí ni kí n múnú wà yín? Ṣé kẹ́mi náà rọ mí àpò ni kí wọ́n lè mọ́ làlẹ́ lọ́bọ́n tí ń làlẹ́ yín lọ?
Ṣé èmi rọ mí àpò ni? Ẹ̀dọ́ ìlú ní là lé mi lọ́wọ́.
Ṣé ẹ fẹ́ gbọ́ kábíyèsí? Ìlú ní là lé yín lọ. Tèmi Oyèrónkẹ́ ò wà ní rí bẹ́ẹ̀. Ọba ló nílẹ̀, ọba ló ní tẹrútọmọ. Ẹni bá wá pórí ìgúnnu kó mi ò dáa. Ẹ pé kó ní tó fàkàbà tisẹ̀ kó lọ rẹ̀ bẹ́lẹ́dùmarè wùjọ.
Oyèrónkẹ́, Oyèrónkẹ́ ò sì sinmẹ̀dọ̀. Ọmọ yìí ò sì dákun ó sinmẹ̀dọ̀. Ee ee, ilé ayé mà le ju bọ́mọ̀ ṣe ń ròyìn lọ.
Iyún fẹ̀yìn. Ẹ̀yin ní gbogbo ohun tẹ̀ ń sọ ń wúlò fún. Kèé ṣe fẹ́mi mọ́. Wọ́n ti gé etí tèmi lọ. N ò gbọ́ pa.
Oyèrónkẹ́.
Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti bọ́ ọ̀tà, ẹ bá ránṣẹ́ pa àwọn aṣọ ara mi. Ẹ pé wọ́n jẹ́ àṣepàdé lórí bọ́ọ̀lù ó ti jẹ́. Ẹ falẹ̀kùn mọ́ra o.
Ìyẹn ti gẹ́rùn létí lọ. Wọn ò gbọ́ pa.
Jèbùrẹ́ o, Oyèrónkẹ́ ọmọ ọba, jèbùrẹ́ o. Jèbùrẹ́ o, jèbùrẹ́ o, Oyèrónkẹ́
Kábíyèsí.
Ìwọ náà ní ayọ̀ ló dí Oyèrónkẹ́.
Ẹ mọ̀ pé a máa wọlé kó ṣe bí àgbà. Ọjọ́ orí ni èjẹ́ ẹ̀. Á túbọ̀ máa bá wọn sọ̀rọ̀ náà ni.
Ọ̀rọ̀ wo ló kù tó yẹ kí n bá a sọ tí n ò tí ì bá a sọ? Ẹ́ wò ó, bí ẹ bá mẹ́jọ rẹ̀ wá bá mi lóru tí mo bá a sọ láàárọ̀, kóòrùn ó tó tẹnu bepo yóò sì tún ti ṣe nǹkan míì. Ṣé ó dìgbà tó bá tó túlù mọ́ lórí kó tó sinmi ìwà pálapàla tí ń wù yìí?
Àmọ́ kábíyèsí, ibi ìyẹ̀wò wọn náà lẹ ti ń bọ̀ ní ìsìn.
Ibẹ̀ ni.
Ẹ kí ni tán ló máa wọ̀n? Tán fi hùwà pálapàla tán wù yìí. Láì sọ máa. Ẹ má bínú kábíyèsí.
Èwo ni tí kí n má bínú kábíyèsí? Bí n bá fẹ́ bínú ńkọ́? Béèyàn ò bá rìnrìn bẹ́sẹ̀bẹ̀sẹ̀, wọn ò ní bẹ̀ ń ṣẹ́kíṣẹ́. Bọ́ọ̀nù ò bá máa hùwà ìwà ọmọ àlè tí ń wù, ìwọ náà ò ní lánú tiẹ̀ pàgà kó o pè lọ́mọ àlè.
Ọ̀rọ̀ débórí ó ń sunkún àìnírun, ọ̀rọ̀ débẹ́sẹ̀ ó ń sunkún àìlérìnà. Orí mi dákun gbọ́, má ṣe jẹ́ ń rí nira. Ẹsẹ̀ mi gbọ́, ó má má jẹ́ ń ṣìrìn.
Dúdú ọdẹ o, sára ayé ni ọ ní àbẹ̀rù ọ̀run. Ọ̀ kò burú, lọ́ọ̀rẹ́ jókòó dé mi gbàgede.
Bílẹ̀ bá mọ́, wọn mọ̀ tí ń fi ọ ṣe. Ìgbé àfẹ́wé. Ẹ̀yin aráàlú yìí, ojoojúmọ́ lẹ fi ń dọ́ràn kọ́ràn yín, àmọ́ kò burú, èmi àti yín ti jọ tẹsẹ̀ kan bọ ṣòkòtò kan náà.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yóò máa lẹ́jà bá kàn nú mọ́. Gbogbo nú ìyẹ̀wò mo ti wo, kò séèyàn kankan nú ilé yìí mọ́ o.
Ẹ dákun, àti ẹ̀gbọ́n tọkọ tó ti wà láàmú. Ẹ jọ, bí ìyàwó rẹ̀ bá wà nílé, a sì bí léèrè àwọn ìbéèrè kan sí kejì, ibi yóò sì wí fún wa.
Èmi ti ní ẹjẹ́ a máa lọ. Bá a bá bá yàwó Ládélé lé, kí lẹ rò pé yóò wí fún wa? Ẹ̀kan ti pònú pọ̀, kò lè sọ̀rọ̀ gidi kankan, àbí?
Ẹ wò, ẹ mọ̀ wulẹ̀ já jara wa yàn bí tá a dé yìí. Ẹ wò, ẹ já mọ̀ gba ààfin lọ báyìí. Ẹ ní sùúrù, ààfin. Ń bá lólóyè nù lù.
Bẹ́ẹ̀ni.
Ẹ já dódò olóyè ọ̀tún, ìgbà bá débẹ̀ n tó bá sọ fún wa, òun la fi mọ bá ṣe sọ̀rọ̀ ara wa.
Ó ti dáa, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Ẹ wò, ẹ wò, ẹ wò, òótọ́ ni pé bí iṣẹ́ ọ̀bá pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́ o. A sì gbọ́dọ̀ ké gbọ́ onígẹ̀gẹ̀ pé kó gbé tọ̀ fún ẹ̀mí lóòótọ́, ṣùgbọ́n bí tẹ́ ẹ wá yìí, ẹ ti sílé yà o. Ẹ ibi ìkọlọ yẹ kẹ́ ẹ wá, ààfin ni kẹ́ ẹ máa lọ, gbogbo ohun tẹ́ ẹ sọ kẹ́ ẹ máa lọ sọ fún wọn bẹ́ẹ̀.
Ẹ dákun bàbá, ibo ló tún yẹ á wá tí ìbá ṣọ̀dọ̀ yín? Àbí ṣebí wọ́n ní àìláṣọ lọ́rùn pàká ó tàpérò fọmọ eriwo. Ẹ dákun, kí lẹ́yìn àgbààgbà lù ìgàn wò tí gbogbo ẹ fi dàrú mọ́ yín lórí báyìí? Kí ló dé?
Ẹ wò, kò sí nǹkan tó sọ wípé a ṣe nǹkan kan o. Tẹ́ ẹ bá sì wò, sọmọ mi lẹ gbọ́ pé ń dàlúrú, àbọ̀mọ̀ mi ni ẹni tí ń bá gbogbo yín fà. Bẹ́ẹ̀ bá mọ̀ wípé inú ń bí yín, ẹ gbọ̀nà ààfin lọ, ẹ lọ fojú ògbó, ẹ fi gbogbojà bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ wo bàbá, ẹ wo.
Ọ̀dọ̀ ọba bẹ́ẹ̀ ni ẹ lọ láàfin, ẹni ọba bímọ ọ̀ràn nípọn.
Ẹ wo, ẹ wo bàbá ọ̀tún, lẹ́yìn kábíyèsí ìlú, ṣé bẹ́yìn ọ̀tún ìlú ló kàn? Kí gangan ni pàtàkì iṣẹ́ yín gan nínú ìlú tí ìlú fi rí báyìí? Ẹ wo, bàbá dálẹ̀ tán, agbára yín ò ní ká o.
Èmi lọ̀tún, ọba ń bẹ láàfin, tọba lórí gbogbo gbogbo, ọmọ ọba sì lẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Nígbà tó bá ń bẹ láyé, tó bá ń bẹ láàfin, ẹ máa gbà àfin lọ sẹ́ẹ̀. Bínú ṣe ń bí yìí, ẹ lọ bínú lọ́hùn. Gbogbo ohun tí bá bẹ nu yín, ẹ wí fọ́ba. Tọwọ́ yín bá wá tẹ ọmọ òun, àrà tó bá wù yẹn fi dá.
Ká lọ bá a. Bẹ́ẹ̀ ti pọ̀rọ̀ ikọ́ ni yóò rí o, torí tá a bá tẹ́ra wa lọ́rùn tán, bàbá, bá a bá tẹ́ra wa lọ́rùn tán, apá yín ò ní ká o, apá kábíyèsí gan ò ní ká o.
Apá mi ò ní ká, tí kábíyèsí ló sì ní ká. Ẹ kò sí bí ìlú ṣe lè wò tóbi tó, àpò òrò ọkà ẹ bá lọ bẹ.
Ah bàbá, ó ti wá dáa báwọn. Ṣe rí tẹ́ ní àlọ́ ṣe làálọ̀ ṣe o. A lọ dáná sun ààfin, a dáná sun ọmọ ọba, kódà kò sí ní tà ní dáná sun. Kì í wá ṣe pé àṣẹ báwọn tán, ẹ wà máa júwe ẹ ọmọlé làmọ́yìn ni, ọmọlé tàmẹ́dùn ni, a nífẹ̀ẹ́ júwe wa o. Ní tẹ́ ní àlọ́ ṣe gan làálọ̀ ṣe.
Ẹ sá máa dáná tí ilé tẹ̀yìn ò sùn, ẹ má dáná sun yẹn. Gbogbo ohun tó bá wù ẹ lọ sí lọ́hùn, ẹ lọ fẹjọ́ sọ́ba.
Ẹ já lọ.
Ẹ já lọ. Ọ̀dà.
Ẹ já lọ.
Ọ̀dà.
Ẹ wò.
Ẹ gbélé gbọ́.
Èmi ò ní bá kéérú dégbó bẹ́ẹ̀ bá ráàfin sun. Ẹ̀yin ọ sọ ààfin, ẹ sọ ààfin. Ọ̀dà ọ̀dà.
Màmá la o, Olùkóso àyàrá iná. Kájá tó gbó dandan ni kájá orí. Kágbó tó kan gbọ̀ngbọ̀n ó yẹ ká fura. Òbẹ́ nìkan jà fọwọ́ ba gbogbo ilé. Oyè Rónkẹ́ akíkanjú ọmọ ọba. Kò ṣe é mú, kò ṣe é bú, kò ṣe é rí fín. Sànpọ̀nà òbínú ẹlẹ́gùn rẹ̀ ló lé. Oyè Rónkẹ́ akíkanjú ọmọ ọba. Jèbùrẹ́ o.
Ẹ̀yin aṣọ ara mi, ṣé torí àwọn mẹ́rẹ̀ẹ́ ṣègbè aláìníṣẹ́tẹ̀ torí ẹ̀wà pọ́lámọ́lá?
Àwa ò torí àwọn ilé wa jiyìn, torí àwọn ẹni ìyà ta fẹ́ ya ẹ̀mí wọn kúrò láyé.
Láṣẹ ní ẹ mọ̀ bọ̀.
Wo bíbí rẹ ló kọ mi, àwọn akẹgbẹ́ mi lẹ̀sìn ń wò lórí ìdúró yìí, torí Ládélé àti ìyàwó rẹ̀ tí ń bẹ lákàtà yín bè, torí wọn la ṣe wá. Kó o bá wa túlẹ̀ ká sì mọ kó wọn lọ ní kíákíá ní wàrà ṣẹṣà.
Wọ́n mọ̀kàn tí ẹ gọ̀ yàtọ̀ tí ẹ kódà ọ̀fẹ́nu ọ̀ra pẹ̀lú. Ṣé níwájú àjẹmọ́ máàlà ló ti ń sẹnu bẹ́tẹ̀bẹ́tẹ̀? Wá kí ló jẹ́ tẹ́lẹ̀kùn rẹ̀? Ta ló gúnyán fún ọ tó ń tọ́bi òṣòro? Àfi ọ̀pọ̀ àwọn tó ní ọ lẹ́kún ọ̀ṣọ́fọ̀ dànù.
Gbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ dákẹ́, gbẹgbẹgbẹ ẹnu ẹ dákẹ́. Wò ó, èmi àtàwọn akẹgbẹ́ mi àṣeré wá bí o. Ládélé àtìyàwó rẹ̀ ní kẹ́ ẹ wọlé kẹ́ ẹ mú síta. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ kinní kan ìyá ni.
Òótọ́ ló gbọ́n o. Bẹ́ẹ̀ bá mú Ládélé àtìyàwó rẹ̀ bọ́ta, àtiwọ́ àtàwọn ọmọ ẹrú tẹ́ pé láyé lọ́mọ ọba, ẹ jẹ́wọ́ tó wọ́rọ̀ ìyàwó ti jẹ́nu.
Èmi ò mọ̀ pọ̀wọ́ ọjà lẹ́gbẹ́ wa. Eré tí wọ́n ń fọmọ ayò ṣe mo ṣe bá wa bára wa ṣe. Ìmọ̀ pé inú mi ń bí yín, ara mi ń kan yín. Èwo nù yín ló tún san ogun tó fẹ́ kán fẹ́ràn òun yíyẹ́pẹ̀ tó fẹ́ kán sunkún nílé wọn?
Wọ́n ní kí lè rí òṣè lọ́jọ́ sí, erin ṣe bẹ́ẹ̀ ó yàsó. Wọ́n ní kí lẹ́fọ̀n ó ṣe lọ́jọ́ sí, ẹ̀fọn ṣe bẹ́ẹ̀ ó yọ̀dàn. Àgbáǹréré tó dọ̀wọ̀, ìwo ló fi tiẹ̀ yọ lórí ṣaraṣara. Oyèrónkẹ́, odò rẹ ti gbégi ní bùnbùn, ó tún farare ṣàn mọ́. Jẹ́fọ́jẹ́fọ́ rẹ ti jẹgbẹ́ yíga, ó tún bá wọn jẹ̀mí mọ́. Lémi, àṣemọ́ rẹ ló ti ṣe. Dáa fún lóṣì.
Ó ń pariwo pé ogun wọ̀lú, ogun wọ̀lú, níbo logun ti wọ̀lú gan?
Àwọn ọkọ wa tán lọ kojú ọmọọba àjàkú akátá ń jà láàfin báyìí báyìí o, pẹ̀lú àwọn ẹ̀bọra tó Oyèrónkẹ́ kó wọ̀lú.
Nǹkan ṣe mí o, àmọ́ ó dágbére fún mi páàfin lòun lọ, ilé Ládé ló dágbére fún mi.
Ibi tọkọ tèmi náà dágbére fún mi nù, ilé Ládé ló lòun lọ, bọ́rọ̀ ṣe dáàfin ni òye mi.
Kí la máa wá ṣe sí báyìí?
Kò sí kò sáì ṣe, ilé àwọn olóyè láàmú orí.
Àfi k'Elédùmarè ó gbà wá báyìí.
Ẹ já lọ.
Iná sọ̀sẹ́ títí iná ò dákẹ́, òjò ń rọ̀ títí òjò dábọ̀, igi ń dá lóko.
Kí ló hàn ọ́ lẹ́nu tó lè gbè mí? Mo pé kí ló kàn nú ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ó kàn? Ta ló gbẹ́nu ajá rẹ̀ bẹ̀ kọ́? Kí ló dé tó ń dá sọ̀rọ̀ lé wa?
Lóòótọ́ ẹ fi lọ mi, àmọ́ mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe ìsọlẹ́nu náà jẹ́ fún kábíyèsí o.
Dákun, tí wọ́n bá fi sọ kábíyèsí lẹ́nu ńkọ́? Ẹbí bàbá mi ni, ọmọ ṣe bàbá rẹ. Àti pé ṣé nítorí pé kábíyèsí ti jẹ́ kábíyèsí ó ní wọn ò fi gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀ mọ́? Báwọn ọmọ tí wọ́n ń bẹ́ ń tàn bá ti jẹ̀yà wọn tán, tí ò tí ì ra àwọn ọmọ mi, wọ́n pè kàn fọwọ́ bà wọ́n náà kó lè bá mọ̀ pé kò sẹ́ni tó kéré sí yàrá ààfin.
Lẹ́mi odidi olórí, olórí ọba lórí gbadé.
Tá ń fi ọjọ́ lórí, ta ló pè ọ́ lólórí torí rẹ fi ń wú? Mo pé àwọn wo ló ń tọ̀, àwọn wo ló ń kí ọ láyà wọ́n? Bó o bá mú inú bí mi, wọ́n pè kí wọ́n yọ ìlẹ̀kẹ̀ lọ́rùn rẹ kó o dìkan láàrin àwọn ẹrú mi. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Ọ̀yá àfira, bọ́tà yẹ̀wù mi, bọ́tà yẹ̀wù mi kó pàṣẹ fún jà lọ. Ẹlẹ́jọ́ òsì gbé borùn.
Ó ní kàtìkàtì ọpọlọ aríbi tó tutù bá sí.
Ajá màmá la o, ajá màmá la o, araba ń bí onílé iná, agbádá ńlá.
Bàbá olóyè, ẹ̀yin la wá rí o. Ṣé ìgbà tó bá tó ta mí lọ́kọ kẹ́ ẹ tó dáàfin?
Èmi kú mọ̀ pé bọ́kọ mi bẹ́ẹ̀ jáde láyé, ọmọ ọba gbọ́dọ̀ tẹ̀lé, àtolórí ọba, àtẹrú àti gbogbo tí ń bẹ láàfin, gbogbo wọn gbọ́dọ̀ tẹ̀lé.
Ẹ̀yin ọmọ ìyẹ́ ẹ̀ náà sùúrù sọ̀rọ̀ ara yín. Gbogbo ẹ̀ tẹ́ ń sọ èèmọ̀ sọ̀rọ̀. Àwa olóyè tẹ́ ń wò yìí gan, ìgbésẹ̀ tá à ń gbé tẹ́ ẹ bá mọ̀ ẹ wò ẹ mọ̀ yìn wá láwo ni. Kí lẹ̀ ń fo Oyèrónkẹ́ pè? Ẹ mọ̀ tí ọmọ ọba jẹ́ ni. Oyèrónkẹ́ ó burú ju èṣù lọ. Wo àwọn tí ń tẹ̀lé wọ́n èèmọ̀ ṣèyàn lásán.
Bàbá olóyè, ó jẹ́ èèyàn lásán o, kò jẹ́ èèyàn lásán o. Ẹ tẹ̀lé wa lọ sáàfin kó ní kálukú lọ mú ọkọ rẹ̀ kúrò níbẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ á dáná sun ààfin ni. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé bọ́kọ yín wọ́n sì mú? Ẹ lọ ṣe sùúrù. Gbogbo ẹ̀ náà lẹ́rí táwa náà ń ṣiṣẹ́ lé lórí. Gbogbo àdáná sàásùn ẹ lè dáná láàfin o. Àfẹnitítì ẹ bàbá nù yín ọkọ wọn mú nígbà ìyàwó náà bá débẹ̀ tí wọ́n kì mọ́lẹ̀ ẹ mọ̀ wípé ẹ̀ ń tà ń sọ̀rọ̀ rẹ̀ kìí ṣe èèyàn lásán, ẹ̀ ń tẹ́ bọ́ra ń tẹ̀lé ilẹ̀ wa múra ń bì.
Bá dáná sàfin, bá ní dáná sàfin.
Nígbà bá rí obìnrin nínú ìlú yẹ́ rí.
Ẹ dákun, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ìyá yìí tó gẹ̀, ìyá yìí tó gẹ̀.
Orí mi o.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá pè yá wa.
Iyún ní pé mi ò tí ì bọ̀ lára yín. Ẹ̀mí tí yín mọ̀ tún yí yàtọ̀ o. Ẹ tí ì kú. Ẹni tó bá kú ò ní sọ̀rọ̀. Ládùúrú bọ́n ti lù yín lálùbami, tó ń lù yín lálùkìtò, ẹnu yín tún rẹ́. Àti pé àní yín pa ni. Bàbá ní yín pa ẹ ti kú. Kí ló kàn yín nínú nǹkan tí ó kàn yín? Kí ló dé tẹ́ ẹgbẹ́rú yín lẹ̀, tẹ́ ẹ gbé tẹni ẹlẹ́ni ó rí? Ṣé Ládélé tí mo fi àmọ́ àyìn sókè wá gbìjọ òun? Àbíyàwó rẹ̀ ké wálé yín? Bẹ́ẹ̀ ti rí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ ní gùn yín. Ìyún ò ní kí yín láyà tẹ́ ẹ fi rò pé ẹ lè wá mọ́ pariwo láàfin mi. Tó bá dọjọ́ mi, ẹ ní dá sọ̀rọ̀ tí ó kàn yín.
Ìyá wa, ẹ dákun, ẹ má bínú. Àwa gan ò jẹ́ dáṣọrú rẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ wo, tó bá jẹ́ ti Ládélé ni, àrà tó bá wù yín ni ẹ fi Ládélé dá. Ẹ ṣáà fà wálẹ̀ ká mọ́ lọ.
Sórí rí ò burú, ìwọ ló mọ kọ́ mi láṣẹ tí ń panú àgbàlá mi. Ó dàbí ẹni pé iyọ̀ dùn ọ́ bá ń lù ú lùkulù.
Ìyá wa,
Ilẹ̀. Ẹ wá wò ó, èmi kọ́ lẹ́ẹ̀dùpẹ́ lọ́wọ́ mi. Àwọn aṣọ ara mi ló yẹ mọ́ dúpẹ́ fún. Àwọn wọn ní mọ́pa yín ká mọ́ fi yín dá pàǹtí lẹ̀ láàfin. Bí ìbá ṣe bẹ́ẹ̀, ẹlẹ́mìí ó ti gbà á. Àmọ́ wọn ò fi yín lẹ̀, wọn ò yọ̀ǹda yín lónìí, wọn ò jẹ́ mọ́ ọ lọ. Àmọ́ ìjọ tẹ́ ẹ bá tún sọ̀sọ̀rú ẹ̀ sọ̀rọ̀, òkú lẹ́lẹ́jà ta. Ẹgbẹ́ lẹ́yìn lọ́kẹ́ kọ́ ní burúkú kò ń bí.
Kábíyèsí, àmọ́ ń pọ̀rọ̀ ìlówó ọmọ ńlá ronú. Àwọn ìlú ti yarí apá àwọn ọ̀ka wọn mọ́ o. Wọ́n láwọn ń bọ̀ wá sáàfin yìí láti wá fọ̀rọ̀ lé Oyèrónkẹ́ kúrò láàfin tàbí káwọn ọ̀rọ̀ yìí lóye.
Rọ èmi lóye.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bẹ́ẹ̀ ni, torí àwọn gidi gan kú tí Oyèrónkẹ́ ń kókí. Gbogbo àwọn ọ̀dọ́ ìlú ni wọ́n ti lù lálùbami ẹ̀wà, èyí tí wọ́n lù fọ́ lójú, èyí tí wọ́n lù kán lẹ́sẹ̀. Olóko ò lè roko lálàáfíà, olódò ò lè rodò. Ó ti di wípé gbogbo ìlú ti kan bómúbómú. Bí wọ́n bá rìn síbì kan, àṣẹ Oyèrónkẹ́ ó dá wọn padà. Bí wọ́n bá ń lọ́nu oko wọn, àṣẹ rẹ̀ ó dá wọn padà. Wọ́n ti wá ń béèrè pé ṣé ọba làwọn yàn sípò ní àbóyèrónkẹ́ gangan ní ìṣèlú.
Bí ẹ ṣe ń béèrè yìí náà ni Èmi náà bá sọ̀rọ̀ títí ẹnu mi ọ̀ka ni, ẹnu mi ọ̀ka wọn.
Kábíyèsí, irú àwòkọ́ṣe wo lẹ fẹ́ jẹ́ fáwọn tẹ́ ìjọba lé lórí? Ọba ni ọmọ bíbí inú yín sì ń dá lóru. Bẹ́ẹ̀ yìí nìkan lọ́lọ́run tó ní o. Ṣó yẹ kálágbẹ̀dẹ yín sọ pé nǹkan ṣòro fóun láti rọ̀? Àbódìgbà tí gbogbo ìlú bá túmọ̀ yín lórí kẹ́ ẹ tó mọ ohun tó kàn.
Àwọn tó nílẹ̀ yóò ní jèlú túmọ̀ lórí.
Èmi bá yín ṣàṣẹ kábíyèsí.
O ṣeun.
Ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ mú nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Kò bá dáa kẹ́ ẹ jáde sáàárín ìlú. Torí pé ara ń kan tẹrú tọmọ nínú ìlú yìí, tí wọ́n bá fi ojú kan Oyèrónkẹ́, èèmọ̀ tí wọ́n fi ṣe.
Ẹ sì máa ràn wá sí wọn.
Àbí
tọrẹ́nu wa ọ̀ka wọn mọ́.
Kò ká nǹkan kan o.
Ọ̀kan nígbà bá ya wá bí táwa nìkan wá máa forí kòkò kúkò.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun.
Fìtà ni dára lẹ́mi tí mo lè gbàrà lọ́wọ́ alára tí ó máa dá kí n sọ dídá dáadáa mọ́ lọ. Ẹ wò ó, ẹ má jẹ́ fọ́jú gbogbo ẹ o.
Oyèrónkẹ́, dúró, èmi gangan ló fẹ́ gan, kí ló fẹ́ gan, kí ló fẹ́ rí gbà nù gbogbo ohun tó ń dánwò ìkan? Èmi ló fẹ́ gbà nínú kílù ó tú mọ́ mi lórí. Kí ni nǹkan tó o fẹ́ gbà gangan nínú kígbà mi kòrò bí ìjogbo? Kí ló fẹ́ gbà nínú kí wọ́n fòrò lémi àbí wọ́n kú òní?
Ẹ wo òrìṣà, ó ṣèwọ̀, orí mi ti gbóná wá. Ó dẹ̀ pé kó fẹ́ pàtọmọdé àtàgbà wọn. Ẹ wo fẹ́lẹ̀ ń tẹ́ ẹ sọ ẹ̀, àti ilé olóyè àti ilé ọlọ́rọ̀ ìlú pátápátá lọ́wọ́ jà mí òde. Ẹ wá bá rántí jíṣẹ́ fáwọn tó rán yín sí mi pé àwọn ọmọ táwọn tán tẹ̀lé mi o, wọn èsì yẹn lásán o, wọn ò gbọ́ pa débi tí wọn ò gbọ́ po. Bí iná wọn bá fẹjú tán, agbára èmi tí mo dẹ ìka mọ́.
Oyèrónkẹ́.
Arórí gbadé ìṣọ̀lá. Mo bí ọmọ pè mí lóyè Rónkẹ́ mọ́, àjàmọ́ máa là ló kọ mi, abo tó jakọ lọ. Ẹ wò, èmi ti ṣetán, mo fẹ́ mọ́ jáde lọ. Ẹni wọn bá bí dànù wọn, ẹ pé wọn bẹ́ sí mi, ìbẹ̀kúbẹ̀ báyìí ni wọ́n bẹ̀rù.
Jẹ́ wọn ò ti gbé jombo báyìí, ọmọ tí bọ́gà mi lọ́mọ. Wọn ò gbọ́ pa, wọn ò gbọ́ po, wọn ò ní gbóhùn èṣù nù.
Kò sí nǹkan tèmi ò lè ṣe o, torí wọ́n fọkọ mi dáàlà. Ọjọ́ kan báyìí ilé èèyàn máa ń kọ ọ̀rọ̀ ẹnu sì kọ ọ̀rọ̀ ìjàgbara ni.
Èmi ti di afọ́jú lórí ọ̀rọ̀ yìí tí ó kọ̀ láti fọ́ àwọn. Ọkọ mi ń bẹ bí ẹni tí ò sí, ojoojúmọ́ ló fi ń pariwo bí ẹni náà lóògùn.
Dákun, ṣé kò wá jọ pé wọ́n nà wọ́n lóògùn ni? Àbí tí wọ́n bá nà wọ́n lóògùn wọ́n rí báwọn. Ṣó tẹ̀ rí níbi abadé yìí? Àwọn ẹbí ọkọ mi ti sọ fún mi o, báwọn fún mi níjọ́ 5 péré. Táàrọ̀ ọmọ àwọn ọba ti yá, àwọn ń bọ̀ wá gbé. Kí n wá ọkọ mi lọ síwájú.
Ọmọ ọba ti ránṣẹ́ pogun, á bá jagun.
Ó di dandan.
Ó ti ránṣẹ́ pé ọ̀ràn, á dá ọ̀ràn sí i lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Á dá ọ̀ràn sí i. Iná tó fi jó wa, káwa náà fi jó.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ire o.
Pálapàla àti kejì rẹ̀ kò tiẹ̀ dá. Ẹ ra o, ẹ ǹlẹ́ bàbá o.
Ládélé.
Ẹ ǹlẹ́ o.
Ǹlẹ́ o.
Ẹ kú àbágbàjìjà àgbà o. Ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fagídí. Ẹ sáà ń fagídí wùwà àgbàlagbà. Ẹ kàn dàgbà ní ẹ̀yin ò tágbàdá ń ti yín. Ẹ tágbàdá o. Ẹ lè mọ́ rẹ̀ ní sọ fún yín. Àmì mi gbó lẹ́nu bí ajá táwọn sọ fún yín pé ẹ tágbàdá.
Ládélé.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọgọ.
Àwọn ta ni?
Ọgọ ọmọọ̀rọ̀ sọ ọmọ bí ẹ ṣe ń bá àgbàlagbà sọ̀rọ̀. Kí ni tó ṣẹlẹ̀ gan? Kí ló fẹ́ sọ? Kí ló ṣẹlẹ̀ tó fi di tó ọmọ sọ wátawàta sí mi?
Kí ni tí ó ṣẹlẹ̀? Kí ni tí ó ṣẹlẹ̀? Sẹ́yìn ojú kábíyèsí lọ. Kábíyèsí tún bímọ. Ọmọ òun ètò nílùú la ẹ̀ sì lè bá sọ̀rọ̀. Ságbàlagbà kan ní bọ́mọ tí bá ń ṣe wọ́nranwọ̀nran sọ̀rọ̀ ni. Ẹ̀yin ọ̀rọ̀ ọ̀rọ̀ bá sọ. Ọ̀nà àti sọ fún yín pẹ̀ tágbàdà ṣé kò sí yọ báyìí?
Ntí òye ọ̀pọ̀ ju n tó yí ọ lọ. Wo òpònú ara rẹ tí wọ́n bá mọ wàhálà tí àwa ń ṣe ní ààfin lórí ọ̀rọ̀ ọmọ tá à ń wí pẹ̀lú kábíyèsí lójoojúmọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀. Ìwọ ibi ló ti yẹ kó ọmọ yọnu.
Ẹ̀yin ń ṣe wàhálà kan hàn, ẹ̀rẹ́ ń sa ẹ̀ ń sapá, ẹ̀ ń ṣe ìgbìyànjú yín sọ wá hàn.
Kọ́ hàn.
Ǹjẹ́ tí ọ̀wá hàn sẹ́ mọ̀ sọ fún olùpẹ̀ ń ṣe ni sọ hàn ni.
Bó o ní o ṣe hàn?
Ká máa gbẹ́nu ìlú, ká máa ronú pa sílùú yà.
Àwọn òsìlú yà olórí la sì yàn. Àtẹ̀yìn onílù tẹ́ ń lù fún ròyìn. Ẹ wo, ẹ mọ tẹ́ ń ṣe o, ẹ mọ bàálù ìjẹ́ o, bẹ́ẹ̀ ti bá bẹ́ẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni òsì ẹ sọ́hùn, bẹ́ẹ̀ni òsì ẹ sọ́hùn. Ọ̀wọ́ ìyàtọ̀ jẹkùn yóò ní ọ̀fẹ́ tún mi jẹ ni.
Ẹni inú yín ń dùn àbí? Ìyàtọ̀ èmi ò lè jẹ̀yà kankan, èmi lẹ́ ń gbìyànjú àsọ fún pé ó jẹ̀yà. Èmi ò lè jẹ̀yà kankan, ìyà kankan òkú fún mi. Èyí tó ṣẹlẹ̀ àrékọjá ti balẹ̀ tó sùn. Bẹ́ẹ̀ yẹn dánrù rẹ̀ wò ní ìsìn ìkú ọ̀pá ni.
Ẹgbẹ́nu òsì sọ́hùn ó lẹ́nu jù bá náà lọ tó jẹ̀yà. Wò ó.
Ẹ sì ń tẹnu mọ́ pọ́ jẹ̀yà, ọjẹ̀yà, ọjà ló jẹ̀yà.
Ìwọ ni.
Ọ̀dà ìlú yàtọ̀ wà yín náà jẹ mọ́ bọ́lódùmọ̀ rẹ̀ fẹ́yìn náà ẹ jẹ̀rú.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Wọn ò bí pọ̀ rí pọ́n gbá bàbá ńlá yàrá yà rẹ̀ dà èmi sọ mẹ́tọ́ ń bá sọ̀rọ̀. Tó bá fẹ́ béèrè ọ̀rọ̀, èèyàn máa fọpọlọ béèrè nǹkan ni. Ṣé bólóyè ni mi ń lù? Bàbá ẹ joyè rí. Ọgọ.
Abájọ ìlú bámúbámú mo yóò wọn ọmọ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan ní gbogbo yín kúkú ń lù. Ìyà tí bá ń jẹ aráàlú tí ọba ti jẹ̀yìn tẹ́ ẹ súnmọ́ bá inú yín dùn bẹ́ẹ̀, kẹ́ ẹ máa lòde, kẹ́ ẹ máa náwó, kẹ́ ẹ máa yọ̀ kẹ́ kìrìrì bí orogún ẹlẹ́ran. Gbogbo ń tà mọ́nú. Ìyà ò ní jẹ yín.
Ẹ̀yin tẹnu yín ń já kíní káàkiri, ẹ̀yin nìyá rẹ̀ ọ̀jẹ̀.
Ẹ̀bí yín kọ́. Mẹ́bàá àwọn tẹ́ ẹ máa ń pín owó fún, àwọn tẹ́ ẹ máa ń pín jẹ fún, àsìkò tẹ́ ẹ nílò wọn tí wọ́n ń gbà lọ́wọ́ yín tó sì máa ń gbọ́n tẹ̀lé yín tó bá dàsìkò, àwọn ọmọ orí dálẹ́bí, ẹ fọkàn ara yín balẹ̀.
Bàbá ẹ náà ń pín bẹ́ẹ̀.
Bàbá mi Bàbá mi ò pín bẹ́ẹ̀.
Bàbá rẹ̀ náà jẹ́ bẹ́ẹ̀. Mo ní bàbá ẹ jẹ́ bẹ́ẹ̀.
Bàbá mi ò pín bẹ́ẹ̀.
Àbí kí ni ń ṣe ọ́? Sọ ọ́nà mi ni.
Ẹ tí bàbá lù yín kọ́ kí ni
Ó ta ló lù? Èmi èsì àgbàlagbà ẹgbẹ́ dìde kúrò lórí rẹ̀. Wo ọ́ dorí burúkú yà.
Ẹ wo ẹ̀yin ìkọ́lẹ́ fìyà jẹ mímọ́ nú ayé.
Táwa ni ó fìyà jẹ.
Bí n bá pàdé yín kọ̀rọ̀, wọ́n gbẹ̀mí yín tì lọ́wọ́ mi.
Wọn ò bí ọ́dà olóyè irú olóyè wo ló pè mí.
Pátápátá ẹ lu àfin lọ lè jánu pọ́nmọ́ kan lù yín.
Èmi kọ́.
Ọmọdé sọgbọ́n ló ń fa mi sí, bọ́bá rí gbá ní ọ̀rá mi. Bí n bá lù yín tẹ́mi yín ti bọ́ tán. Sọ òkú yín náà lọ lè sọ láàfin pé mo ti gbẹ̀mí.
Ó lè dá a mú ni.
Ẹ̀yin.
Èmi. Èmi.
Ẹ wo bàbá kọ̀ Bàbá kọ̀ lógi àfọlẹ́kọ̀ mọ́.
Bàbá ẹ olùmírí. Kèése mi.
Bàbá mi tutù ní ọmọ líle lèmi.
Ọmọ líle ìyàtọ̀ jẹ́ ìyà ló fi jẹ.
Ta ni ó fi jẹ̀yà?
Ìwọ ni.
Wọ́n sà ti lù wá náà nu òkìkí ti kàn káàkiri, wọ́n ti lù wá.
Wọ́n tẹ̀tẹ̀ máa lù ọ́.
Pátápátá bá sákò nínú yìí.
Sákò.
Bí gbogbo èèyàn bá fojú mi gbolẹ̀ kése rú yín.
Ìwọ.
Wọ́n máa fòkú yín lábẹ́ mi báyìí.
Irọ́ burúkú èmi gan wọ́n máa lọ òkú ẹgbà lọ́ọ̀ mi.
Ẹ̀yin kẹ̀.
Èmi ni.
Bàbá olóyè mi yóò bọ̀ sí.
Irọ́ burúkú.
Ẹ bá bàbá wa ti ń kan mí.
Dákẹ́ ẹnu ẹ.
Ẹ̀yin kẹ́ dákẹ́.
Ara kan ọkọ lásán ni.
Èyàn lù mí ẹ tí wọ́n fi ń bú mi.
Wọ́n tó lù ọ́ sí.
Wọ́n fẹ́ bu ara bú ẹ̀yin náà.
Wọ́n tó jẹ̀yà sí.
Gbogbo tí ọmọ dùn yín lè bu ara yín wọ́n mọ̀
Ìwọ ọmọ àlè ọ jẹ̀yà sí.
Ẹ̀yin lè wá bí mi.
Ọmọ àlè ni.
Ìyá kankan tí mo jẹ èmi ò lè jẹ ìtókù èmi mọ̀ sọ bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ọ̀jẹ̀ kankan Ọ̀dà.
Pátápátá wọ́n sàkó ònú ìlú yìí.
Èyí tó bá wù ọ́ ṣe tó bá jẹ mọ́ ìwọ ọmọ bó ṣe máa bá yẹn sọ̀rọ̀. Ọmọ bó ṣe máa bá yẹn sọ̀rọ̀. Akíndẹ̀dẹ̀rìn. Ẹ̀ tàgbàdà ẹ̀ tàgbàdà ó lè sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ. Ọgọ̀. Ọgọ̀.
Mo lè fọ yín lóko lórí.
Máa lọ, kò sí tó pilẹ̀ ń ṣe lù náà ń bàlù jẹ́ ni máa lọ.
Wọ́n bàlú jẹ́ pé ọmọ yín tẹ́ ẹ bí.
Olórí ìbú máa lọ olóṣì rádaràda àwọn ọmọ èké ìyà.
Wọ́n ti mọ́ sọ́dọ̀ mo sọ́dọ̀ ayé ò bá wí. Wọ́n ní kí mọ́tò sáàrò mọ́tò sáàrò wọn ò yẹ lọ́wọ́ ẹ̀wò. Arọ́ ní gbàgbé o, lónìí ni kò ní dọ̀la.
Èèwọ̀ èèwọ̀ òrìṣà ẹ̀rí gbẹ́nu gbọ́fọlọ́lá lórúkọ tá a pè bọ̀. Àwọn ṣùṣù gbẹ́nu gbẹ́fọ̀ lórúkọ tá à ń pẹ́tu. Túkẹ́ àfọ́kẹ́ àbọ̀sálẹ̀ jẹ́ lórúkọ tá à ń pè àwọn ìyá mi òṣèré mọ̀ngà. Ẹ bá mú un kò gbọ́dọ̀ dún. Èèwọ̀ òrìṣà kò gbọ́dọ̀ fọ́hùn. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú àbàmú kò gbọ́dọ̀ dún. Àgbín sínú ń tẹ́gbín, àkùn sínú ń tẹ́kùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ọtí ajá bá wọn. Ojú ọwọ́ lọmọ, ẹ̀yìnkùlé ọwọ́ mi lè yí ọ. Ilẹ̀! Ilẹ̀ o! Ilẹ̀ o! Ilẹ̀ o! Tẹ́rí orí tí ń lọ kẹ́rù, ọgbàgbà, ọgbìgbì, ọmìnì, ẹlẹ́nu ní àlejò ń bọ̀.
Èèwọ̀! Lọmọ orúkọ tílẹ̀ jẹ́ ilẹ̀ gbọ́dọ̀ gbé mi mì bí iṣu. Ó ṣèwọ̀. Bá a bá mọ́pọ̀ lọ tí ọ̀bá jọ kọ̀ọ̀kan á gbé ilẹ̀ ni.
Àwọn ìgbàgbọ́, mo ti wí fún ọ, mo ní ijó ọba tún pè mí lọ́mọ àlè, mo jẹ́ òun ò ní mọ̀lá. Níṣẹ́jú ògiri ṣakọ́ láti ń jẹṣu àmọ́dún.
Èèwọ̀, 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 ilẹ̀ gbẹ̀mí jùlẹ̀ bàbá mọ́pọ̀ lọ tí ọ̀bá jọ kọ̀ọ̀kan á fi ilẹ̀ ni. Èèwọ̀! Èyí ti ṣe.
Òní là á pa jàkúta, ọ̀la là á pa jàkúta, ọ̀túnla là á pa jàkúta. Ẹnu ẹnu báyìí la fi pa jàkúta, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkó ojú ọ̀nà ó ṣèwọ̀. Àbá ti láàmú ni ọ̀la ló kù tá a mú. Ẹ gbà mí, ń èé sọ káà débi pọ́nà inú mi ó ṣekú pa mí, ń èé sì ṣeré débi pé ń tọ́ jáde látara mi ní ọ̀ràn mi lọ́rùn. Èyí tí wàá ṣe Oyèrónkẹ́. À ń pọ̀rọ̀ yìí lówó èyí ńlá ronú. Kò burú, kò burú, àsọpéye ò sí mọ́. Kò burú.
Bíbí kò fẹ́ yé mi mọ́ o. Ṣé bójú ṣe rírè tàfi jọjọ bìlà gbìdú? Ṣé ń tẹ̀mí àtẹ́jọ́ sọ́ọ̀rì? Kí ló dé èèyàn máa ń ṣe báyìí ná? Ibi ẹ bá gungi ẹ ìfẹ́ bá bẹ̀ sọ̀kalẹ̀ mọ́. Ṣé bẹ́ẹ̀ mi rẹ ti jọ fọ̀rọ̀ sí rè?
Ẹ̀yin Ládélé, ó ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí ni. Ẹ̀yin Ìṣọ̀lá tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ti mẹ̀bi rẹ̀ lẹ́bi. Kódà ó fẹ́ wá bẹ̀ ọ́, kò mọ bí ó ṣe dọ́dọ̀ rẹ̀ wá bẹ̀ ọ́ ni.
Ìwọ wà lágbẹnusọ, sọsọ gbádùn sá.
Ìgbà náà wà ń kọ́ mbọ́ rẹ̀ ń gbogbo wa. Ó ṣe sùúrù ni.
Ládélé kọ́sì a máa wo àtòrọ̀kù tó ti jí ló ti wà lọ́dọ̀ mi, ó sì náà fẹ́ wá bẹ̀ ọ́, a sì panu pọ̀ pé ká wá fún ọ lébùrọ̀ jẹ. Ìṣọ̀lá, ṣé ìwọ náà ní bó bá débi ọ̀wà dọ̀bálẹ̀ ni.
Èbùrẹ́ ibo náà ti ń jẹ̀yún? Ta ni ó jẹ́ sẹ́wọ̀n bàbá tèmi ń jẹ̀bùrẹ́ ni? Ẹ sọ fún o, erékeré tó bá yà mí dánwò òun, ọjọ́ tó bá tó dánrù rẹ̀ wò tó bá fẹ́yín kẹ́yìn wò, àjùlé ọ̀run ló ti lọ lè lajú. Àbọ̀ ọjà wèrè mọ́ tilẹ̀ ni. Torí pé mi àti ẹjọ́ ń sọ̀rẹ̀, onírun funfun jù mí lọ, bá a bá lówó tó mi sọ tòsí tó mi ni, ọjà wèrè ni. Èmi ọjọ́ bàtà lẹ́sẹ̀ ní ìsìn tí ń fi sàn ní etí, ta ni òun mi sínú àwọn tàjọ́ sọ̀rẹ̀?
Àní o ṣe sùúrù.
Ládélé ò sì ní sùúrù. Ládélé, ó ṣe wá jẹ́ pé ọ̀rọ̀ obìnrin ṣe wá le kokoko láyà rẹ̀ báyìí. Obìnrin lásán lásán.
Ajá tèmi èso obìnrin lásán. Kéésì obìnrin pàṣẹ ẹ̀wẹ̀ pàṣẹ bọ̀m̀bọ̀ alọ́kọ́ ló ń kígbe àtùpà àtùpà àbùjókòó lásán tí gbogbo yín gbẹ́nu lé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àṣàbí tèmi kọjá gbogbo rádaràda, àṣàbí tèmi kọjá gbogbo wẹ̀síwẹ̀sì, àṣàbí tèmi kọjá ròdòròdó kátó lé ní ó digbó, kátó rẹ́fọ̀ ọ̀dọ̀dàn, kátó róbìnrin bí obìnrin mi. Ẹ kú olù yẹ fẹ́ rìn tó lù méje.
Ìṣọ̀lá, sọ rí pé ìwọ lọ dá gbogbo kinní rẹ̀ báyìí. Ìwọ lọmọ sàn tí ń kó pọ́npọ́n báyà.
Pọ́npọ́n ti bá ọ tẹ́lẹ̀, pọ́npọ́n ti bá ọ, ibi bí pọ́npọ́n ti bá ọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Sórí èyí tó sì ṣe yìí, o ti tẹ́ lọ́wọ́ mi o, o ti bẹ̀ mí, mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Dákun sẹ́mi mo
Ibi tá a jọ lọ wọn àjọ lọ mọ́. Bàbá wa débẹ̀, tán béèrè mi. Ẹ sọ fún mi pé ìwọ orí burúkú yín, mo ti fi padà lẹ́yìn yín. Ọ̀pọ̀lọpọ̀ nù yín ẹ̀ ní kú.
Ládélé má ṣe bọ́.
Ọtí máa ń bínú jù, ọtí máa ń bínú jù. Èmi ní sí ọgàn náà, ọtí máa ń bínú jù. Ọrí ń tọ́ ọ̀fà báwọn.
Gángan tí mo fi ẹ̀kọ́ sọ̀rọ̀ sí.
Dáńfẹ́ kóra yín dà sóhun jàre, ẹ kó gbogbo báyìí.
Ẹ̀sìn la ó máa gùn ṣáwó, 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 ẹ̀sìn la ó máa gùn ṣáwó. Torí tí yóò gbé ló fi wá ṣolórí, ẹṣin la ó máa gùn ṣáwó.
Agbọ́ngbọ́n àwọn lóde èbè àgbàyàgìdì àwọn lóde Ìjẹ̀ṣà, ọkùnrin yàgìdì yàgìdì ni wọ́n ń tì láti pa. Adíbá fún òyìnbẹ̀kún tí ó bulẹ̀ olúworókò. Wọ́n ní kó bẹ́ẹ̀gùn lé, ó bẹ́ẹ̀gùn lé, ẹbọ rẹ̀ òfin. Wọ́n ní kó bọ́ ọ̀sà ọjà, ó kúkú bọ́ ọ̀sà ọjà, ẹbọ rẹ̀ ọ̀gbà. Wọ́n ní kó bọ̀rí, ó bọ̀rí orí pa. Wọ́n ní kó bọ̀lẹ̀, ó bọ̀lẹ̀, ilẹ̀ dálu. Wọ́n ní kó bọ́ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bá bẹ́ bọ́. Ọlọ́run mọ̀ pé bàbá ẹni lẹ́gùn lé, Ọlọ́run mọ̀ pé ìyá ẹni lò sójà, Ọlọ́run mọ̀ orí lórí, òun mọ̀lẹ̀ nílẹ̀, ṣùgbọ́n òun ọmọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bá bẹ́ bọ́. Ìjẹ́ kí là ń bọ́ nífẹ̀ẹ́ ẹnu ẹni, ẹnu là ń bọ́ nífẹ̀ẹ́ ẹnu ẹni, kí là ń bọ́ nífẹ̀ẹ́ ẹnu ẹni, ẹnu là ń bọ́ nífẹ̀ẹ́ ẹnu ẹni.
Bàbá yẹkuyẹku ni wọ́n ń pè lọ́yẹ̀kú, bàbá yẹgiyẹgi ni wọ́n ń pè lárẹ̀rà. A kì í gbá wọn lójú, a kì í bá wọn jà, a kì í dìgbòlù wọn. Àràrà ọ̀sà ni wọ́n. Ǹjẹ́ mo rìn títí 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 mo dé lu Òṣòro ngírò, mo màmàdọ́ mo pẹ́ yẹ̀kẹ̀tẹ́ o. Kẹ́nikẹ́ni má ṣe nà mí. Bẹ́ẹ̀ yẹn bá nà mí, yóò rí jáfa. Bẹ́ẹ̀ yẹn bá nà mí, olúwa rẹ̀ ó rí jọ́ ọ̀pẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá nà mí, olúwa rẹ̀ ó rí já barapẹ̀tù lu alápẹ̀tù ọ̀lẹ́ ló ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ agbangba.
Gbà gbà, bẹ́ẹ̀ yẹn bá ti béèrè mi, sọ fún olúwa rẹ̀ pé mo jáde. Ẹ mú lé lọ́wọ́ o.
Ẹṣin la ó máa gùn ṣáwó, ẹṣin la ó máa. Kábíyèsí o.
Kábíyèsí o.
Orí adé gbogbo yín o.
Àṣẹ o.
Ẹ dákun, bàbá ó gbélé la béèrè.
Bàbá wa ò sí nílé, wọ́n lọ rè jẹ́wé fá, ṣùgbọ́n wọn ò lè pẹ́ dé.
Ó dáa, bí wọ́n bá dé, ẹ pé kábíyèsí ní yọjú sáwọn láàfin, ọ̀rọ̀ wà.
Kò burú, á jíṣẹ́ fún bàbá.
Kedere là ń dífá ire, gbẹ̀dẹ̀mukẹ là ń wúre ọlá o. Ifá jẹ́ ń talẹ́, alẹ́ mò ń tọrọ, jẹ́ ń talẹ́ o, alẹ́ mò ń tọrọ. Ifá olókun ò sọ̀sọ̀rọ̀ dayọ̀ o. Kedere là ń dífá ire. Kábíyèsí o, mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, tàfojú di kọ́ o. Ẹ̀yin mo fi bẹ̀rù ọba ni. Ṣé ò sí láàrin aginjù yìí, olúwa mi?
Wọ́n ní baálé ilé tí ó fẹ́ jà ní pariwo tó wọlé. Kó mọ̀ bá wá síjà ló jẹ́ kọ́kọ́ wá sá lọ síwájú ìjà.
Ajàmámàlà arìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, bẹ̀m̀bẹ́ tutù lẹ́yìn ògbóná nínú abo tó ju akọ lọ.
Ha! Ha! Ọmọ ọba kọrí kóńgó kótó kóńgó, bàbá ńlákù bàbá ta ló wọ́n bí dá tó fẹ́ bá yí dá. Níbo lẹni ọ̀hún wà? Ayé ló wà ní àbọ̀run, èèyàn ní àbálùjọ̀nù bí bá bẹ lágbèdè méjì ayé wọn ọ̀run. Olúwa mi, ẹ jẹ́ lọ rẹ̀ ìyàbò bí Ṣàngó ṣe ń làrókò.
Èmi ò tí ì ní tí wọ́n bọ̀ sọ ní ìsìn. Mo kọ́kọ́ fẹ́ wo orú ọwọ́ tó gbé, kémi náà lè mọ orú ẹsẹ̀ tí wọ́n bọ̀ gbé.
Olúwa mi, gbogbo àsámọ́tẹ̀ ń pa yóò yé mi. Ní sàkátà pàrà lágbàlagbà síntọ́, bí bá ti ń yọ̀ bọ́lọ́bọ́lọ́, ó ti ń lọ́wọ́ àìsàn kan nínú. Ẹ ṣe túṣu désàlẹ̀ kòkò fún mi, ẹ jẹ́ kí n mọ̀ ta lẹni tí ń bá yín jẹ́, olúwa mi.
Kábíyèsí bàbá mi ni.
Bẹ́ẹ̀ ni, èmi ni. Èmi mo ránṣẹ́ pè ọ́. Mo fẹ́ ọba ń jagun kọ́ ọba ń ṣẹ́gun. Mo fẹ́ ọba ń rí ìyẹ́ ọmọ aláìgbọràn.
Kábíyèsí, aláṣẹ kejì òrìṣà, ẹ kúkú gbó, ẹ tọ̀, ẹ fọwọ́ pawó, bẹ́ẹ̀ lẹ fèrè jóbi. Nǹkan ò ní ṣe yín fún wa, kábíyèsí. Olúwa mi, ẹni ń bá yín jagun, irú ogun wo gan-an lẹ fẹ́ ń bá yín jà gan kò yé mi. Sógun etílé ni àbí ogun ọ̀nà jíjìn? Sógun lọ́balọ́ba ni àbí ogun lóyèlóyè?
Ogun ọmọ mi Oyèrónkẹ́ ni. Oyèrónkẹ́ àtàwọn ẹmẹ̀wà rẹ̀. Inú mi ó sì dùn kọ́ bàbá ń rẹ́yìn ogun.
Kábíyèsí, ẹ fẹ́ kí n bá yín fipá jagun, ẹ fẹ́ kí n bá yín fi barapẹ̀tù ìlú alápẹ̀tù ọ̀lẹ́ ló pẹ̀lẹ́pẹ̀lẹ́ agbangba gan, kí n bá yín fi jagun, olúwa mi, kí n kógun ja ọmọ bíbí inú yín? Ha! Ogun ọmọ dàbí yán, ogun ò dàbí ẹ̀kọ́, ogun ò dàbí ká sùn tóbi ẹni ká gbà alábàárà. Olúwa mi, bí inú ogun bá ràn tán, yóò ràn kọjá ibi tá a fẹ́ ọ̀nà dé. Bóòrùn ogun bá sì ràn tán, olúwa mi, yóò tàn kọjá ibi tí ó yẹ kó tàn dé. Ẹ bá já fi pẹ̀lẹ́ ṣe.
Irọ́, kò ṣe nǹkan kan. Yóò tàn débi ọba yẹ ọ́ tàn dé, kódà kó tàn kọjá bẹ̀. Orí àwọn ẹmẹ̀wà rẹ̀ mo ti fi ọba ń bẹ̀rẹ̀ bá dáná ogun yá wọn, kó ń fúnra rẹ̀ lè mọ̀ pé ìhòòhò lòún wà. Ọ̀gbọ́, mo fẹ́ mọ̀ pé kékeré báyìí kan bàbá fi jọmọ lọ.
Ọ̀dà olúwa mi, àṣẹ lọ́ba pa, ọba kan gbọ́dọ̀ dábàá. Àmọ́ o, Èmi agbẹrẹdàfà agbẹ́yìn kò lè mọ Yorùbá wù. Bílù bá pé sógún kó pín sí 30, tọba lèmi ó ṣe. Mo rí iná olúwa mi. Kábíyèsí, mo rí iná.
Ifá. Ifá.
Olúwa mi.
Fágbénlé.
Olúwa mi o.
Òfin ọgbọ́wọ́ lórí àwọn bàbá bàbá mi.
Ha!
Búra fún mi pé iṣẹ́ tí mo gbé fún ọ yìí dandan ni àjẹyè ló jẹ.
Tí ò sí láàrin aginjù yìí, olúwa mi.
Wọ́n ní baálé ilé tí ó fẹ́ jà ní pariwo tó wọlé. Kó mọ̀ bá wá síjà ló jẹ́ kọ́kọ́ wá sá lọ síwájú ìjà.
Aláṣẹ kejì òrìṣà sólè tó bẹ́ẹ̀ ni.
Ó lè jù bá ń lọ.
Ọ̀dà bọ́ bá jẹ́ bẹ́ẹ̀, Ifá ọkọ̀ wa mọ̀ sí.
Ó dínú kíní ẹyẹ ń gbénu, àbí?
Ṣé iṣẹ́ lẹ rò pé ṣe tẹ́ wọ́n gbogbo oko lórí báyìí lójú ara yín?
Awu bàbá wa, ẹ wẹnu lẹ wẹnu ọkọ, gbogbo òkè lọ́run la ti ṣe.
Ẹ wò, tí ó bá ti tẹ́ mi lọ́rùn, àkànpọ̀ ńlọkọ yín ọ̀la o.
Ẹ rèé wo apá òkè lọ́run, gbogbo abẹ́ obì lọ́run.
Ẹ padà bẹ̀rẹ̀ láti ilẹ̀ ni o. Ẹ gbà mí.
Ṣáàkì o.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú àtàárọ̀. Bẹ́ẹ̀ bá ti ṣe gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe tán lórí ilẹ̀ lónìí, n ò tún gbọ́dọ̀ jápẹ́tẹ̀ ẹsẹ̀ yín bẹ́ẹ̀ mọ́, ó ti di tèmi.
Ìyá wa, bàbá wa tó gbé iṣẹ́ àgbàro fún wa ní ń bọ̀ lọ́ọ̀kan òun, wọ́n sì wí fún wa pé àwọn ti tọkọ ọ̀hún fẹ́ lòmíì. Àbí bàbá? Bàbá o.
Ayoboro ké pé ọ rárá, àfi bí pé ọwọ́ máa ń yún ọ tẹ́lẹ̀.
Mo dáràn, mo rí mú yẹn ti sọnù. Oyè Rónkẹ́, ṣé lè ju àgbọ̀n ní àbọ̀jẹ̀tù lójú rẹ? Ọwọ́ ní pọ́rọ́dọ́ pé ọwọ́ ń yún, èyí yìnbọn pa àyàn lójú ẹ, ó sì sọ̀rọ̀.
Sọ fẹ́ nu oore bọ̀ lẹ́sẹ̀? Mo pẹ́ sọ fẹ́ kẹ́nu oore bọ̀
lẹ́sẹ̀. Yóò bàtà ní lẹ́sẹ̀ torí kíni kíkíni ó lè ṣe, ó sì sọ pé kíni.
Ẹni tánu ò bá ti ká, aṣọ ò lè ká.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹlẹ́ran ara gbogbo wa, kí ni wọ́n sọ fún tán ni bí èèyàn bá má jàròkò tó bá sọnù yóò wá ká má jọ sọ dídí èèyàn, kí ni mo fẹ́ sọ fún ẹ tó ní.
N tó bá rí o wí fáwọn tó ní, nígbà wọn òde lé èèyàn kan lọ tọrọ ọmọ, kí n tèmi tí ń lọ ọmọ túfọ̀ rẹ̀ lé wọn. Wo èmi ti wí ti tèmi o, èyí tó ń bá bí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ dánú yín, kó tún jẹ́ ń jẹ́ pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ̀ nú oko yìí.
Àtèmi náà.
Ẹ̀yin aṣọ ara mi, ẹ já lórí ilẹ̀ mi tó kù.
Oyèrónkẹ́, wèrè wèrè tí rọ́ọ̀lù gbọ́ lọ sẹ́mi nìkan ní wọ́n gbọ́kùnrin rẹ ni wèrè ayé ẹ bàjẹ́ òní ògbórùn ẹlẹ́nu ló kó bọ́. Ẹ̀yẹ ara ọ̀hún tá gbà lóko ẹbí bọ́ alẹ́ la sòpele sáàrì mọ́lẹ̀ ní ìsìn àbá sùn jẹ wèrè tí sálọ jájọ gbókù ẹ̀rẹ́ lé. Ọ̀nà bí náà gbà jẹ́ ń gbà mí. Ẹ gbà mí o, ará àdúgbò, ẹ gbà mí o, ó ti pa o.
Òtẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ lómi ayé, òtárarararararara lómi àgbà, abùfẹ́ eyín ajá, eyín ajá funfun kégékégé, abùfún wo àgbò, ìwo àgbò kan ìkàngà ìkàngà. Mo mú tolóyè 16, ẹbọ ni wọ́n fi ń ṣe. Ìjẹ́bọ sáré títí kí n tó mọ fádà, mo jìyà jìyà kí n tó mọ dùtẹ̀ àti fáfọ́ Ọ̀rúnmìlà. Ọjọ́ tí ń lọ sí tí wọ́n ti ń fọmọ́ dájọ́ Èkó, wọ́n lọ́kàn lọ́ba lọ́ba, wọ́n lọ́kàn lóyè lóyè, wọ́n lọ́kàn wọ́n Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ló dé èèwọ̀, wọ́n ní kí ló dé tó fi dé èèwọ̀ tí ò fi gbọ́dọ̀ kan wọ́n Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ní kẹrin rántí pé ìjẹ́tẹ́ jẹ wà, ẹ gbọ́dọ̀ jẹ́sọ́ wẹ́rẹ́ jẹ́jẹ́ bẹ́ẹ̀, jẹ́tẹ́ jẹ kú,
Ẹ gbọ́dọ̀ jẹ́ kwásí oṣó ilé àjẹ́ ilé, wọn ò gbọ́dọ̀ parapọ̀ kí wọ́n jẹran ọ̀gà. Ajàmọ́mọ́là Oyèrónkẹ́ o, Oyèrónkẹ́ o, mo sọ fún ọ o, mo ní kọ́ ọmọ wà. Bọ́ ọ bá wọ̀ ọ́ gbọ́dọ̀ jókòó, bọ́ ọ bá jókòó rí ẹ̀gún ló jókòó lé. Mo ní kọ́ ọmọ wà. Bọ́ ọ bá wọ̀ ọ́ gbọ́dọ̀ fẹsẹ̀ tẹ̀lẹ̀, bọ́ ọ bá fẹsẹ̀ tẹ̀lẹ̀ àárín èrò lọ́tẹ̀, èrò ó ta ọ lójú, yóò ta ọ nímú, yóò ta ọ ní gbogbo ara. Èmi mo sọ fún ọ bẹ́ẹ̀. Oyèrónkẹ́ o, ọtí fàpótí rọrí, ọ̀ọ́nì gbádùn òun. Bẹ́ẹ̀ ni òní ló sọ fẹ́ràn rẹ̀ yílẹ̀. Gbogbo ẹnikẹ́ni èèyàn tàbí inú obìnrin tó bá mọ̀ wọ́n bàlú ìjẹ́, òní ló sọ fẹ́ràn rẹ̀ yílẹ̀. Bẹ́ẹ̀ ni. Ọjọ́ tá a bá dání kì í pé bàbá dogun ọdún ogún ọdún bọ̀ wá kọ̀la. Orí burúkú kì í hutulu, a kì í dẹ́sẹ̀ àṣì òrìmọ̀ lọ́nà, a kì í borí ọlọ́lá láwùjọ. A díá fún ọmọ ohun tí sobìrì ògún, orí tí ó bá jẹ́ èèyàn lọ́la ẹnìkan ọmọ. Ẹ káre, ẹ kú ṣe takuntakun, nǹkan ò ní sẹ̀mí yín. Ẹ wò mí, ẹ mọ̀ wulẹ̀ fèsì sí gbogbo àdúrà tí mo ń ṣe fún yín o, ẹ kàn máa ṣàṣẹ sínú ni. Torí àsìkò tá a wà yìí kò sáyè ẹjọ́, kò sáyè àti wí nǹkan kan pẹ̀lú mi. Ẹ gbọ́dọ̀ wí, ẹ gbọ́dọ̀ rò títí tá a fi parí gbogbo nǹkan tá a fẹ́ ṣe lónìí. Ẹ káre. Ẹ̀hẹ́n, bàtà ẹsẹ̀ òsì tí mo ní kẹ́ ẹ wọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe wọ̀ yìí náà lọ dáa. Nítorí Oyèrónkẹ́ ajàmọ́mọ́là, ayé rẹ ti ta lónìí. Oyèrónkẹ́ ajàmọ́mọ́là, òsì ti ta lónìí. Oyèrónkẹ́ o, Oyèrónkẹ́ o, Oyèrónkẹ́ ajàmọ́mọ́là, mo fẹ́ kọ́ tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kọ́ ọ máa gbóhùn ẹnu mi o. Arẹ́pàtí kò là gbóhùn ẹja nínú omi, ìhòhìhò ńlálágádá wọlé tiẹ̀, ìràwé dájọ́ ọ̀lẹ̀ kó súkè, ọjọ́ ìràwé bá ṣubú lodò, ọjọ́ náà ló ṣègbè. Ajàmọ́mọ́là ó ṣègbè lónìí, gbogbo ogun tí ń bẹ lára rẹ kó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni igi kíkì kan ò ní rùn kó borí igi fán, èèràkẹ́rà kan ò ní rùn kó borí ìkàmọ̀dù. Bẹ́ẹ̀ ni ẹkùkẹ́kù kan ò gbọ́dọ̀ rùn kó borí epo asín. Látò ní lọ, òní ni kò ní dọ̀la. Ìràwọ̀ ìdájọ́ lẹ̀ kó sókè. Bẹ́ẹ̀ ni lọ́wọ́lọ́wọ́ nìkan tó wọnú ọ̀gán, àtòlé àtòlé lóní sùúrù, ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ, àtiwọ́ àtàwọn ọmọ àgbákò tó ń kó káàkiri. Òní ni kò ní dọ̀la, òní lẹ̀ wọlé. Olúkòso o, Olúkòso o, Olúkòso àyàrá iná o, bọ́lẹ́jà wúdẹ̀, mo pè ọ́ lónìí. Ṣàngó o, kí la bá ṣe fún Ṣàngó? Àbàbẹ́ la bá ṣe fún Ṣàngó o, àbàbẹ́. Olúkòso àyàrá iná, iná lójú, iná lẹ́nu, àkàtà yẹ́rìyẹ́rì, sẹ́kìrì làgìrì, ọ̀là gàgà fi gbẹ́dúbọ̀lẹ̀, àgbẹ̀ sọ̀rọ̀ àkìtìbọ̀lẹ̀, wọ́n láàbù bá fẹ́ sọ̀rọ̀ àkìtì bẹ́ẹ̀ gbọ́ ògiri. Ṣàngó!
Bàbá porí ajá ajá àdó. Bàbá porí àjò àjò àkàn. Bàbá porí akọni àfìdá lálẹ́ gàràgà.
Mo dáná, tá mo pè tá ló yọjú, ta ni ọ́? Olórí ibú ni ó dàbọ̀ olórí rẹ, olùsìn ni ó dàbọ̀ ọ̀nà, èèyàn ni ó dàbọ̀ ìjẹ̀nu. Ó sì léwọ̀ lónìí, òní lọ́ọ́ fẹ̀jẹ̀wẹ̀. Bẹ́ẹ̀ ni Ṣàngó náà ni wọ́n fi pa ọ́. Olójú orógbó, olójú orógbó, Ṣàngó ìjòbì, ẹ̀bẹ́ bá fún Ṣàngó lógbó, Ṣàngó ìjòbì ní kòkó, ògbóni bàbá jẹ, iná gorí ilé fẹjú tótótó, kèwòlú wálé dífá, Ṣàngó èwòlú wálé sẹ́yẹ̀wò, arábàbí o, arábàbí ọkọ̀ yá o, ibikíbi tó bá wà. Ṣàngó.
Àwọn ẹnìjí kan pàkan ńlá kan àwọn kan fọkàn yè, kí ló ń tó wọ́n, kí ló ń tó fẹ́?
Mo dáná.
Àwọn bẹ̀mí, kí ló ń tó fẹ́ lọ́wọ́ Olúkòso?
Mo dáná. Alàgbà ló sọ ọ̀fẹ́, àṣẹgi ọkọ̀ náà rẹ̀ mú jẹ́, àwòrán ṣẹ̀ṣẹ̀ ènìyàn, ènìyàn ṣẹ̀ṣẹ̀ àwòrán, aráwùráhùn, adẹ́yọkọ, adífáfún Sàlàkọ́ tí ń sọ bó ṣàgbòwútì, Sàlàkọ́ ooo, ọmọ òrìṣà, Sàlàkọ́ ooo, ọmọ òrìṣà, èmi ò dáró mọ́, ẹ dára fún mi, ẹ dára fún mi, wò dáró mọ́, aṣọ tó pupa lèmi ò lọ, bẹ́ẹ̀ni aṣọ pupa kì í bòkú wọnú ìsà, ó yá ilẹ̀.
Òkú ajá kan kì í gbó, òkú àgbò kan kì í kàn, òkú ewúrẹ́ kan kò gbúdọ̀ ṣe wérewère. Ọmọbìnrin náà.
Wọ́n jẹ́ ọdún gbèdégbèjọ gbèdélógún ọwọ́ fa.
Gbogbo àwọn egunmọ̀lẹ̀ tó ń pè ò lè jọ.
Ìyẹn lọ pa kú bẹ́ẹ̀ bọ́lẹ̀ bẹ́ẹ̀, àwọn ẹbọra tẹ̀mí ń bá sùn, àwọn tí wọ́n bá jí, àwọn tá a jọ ń jẹ, tá a jọ mu, tá a jọ sùn, tá a jọ níwọ̀.
Gbogbo ilé àwọn irúnmọlẹ̀ yẹn ti dòkú.
Irọ́ ló pa.
Wọ́n ti gbóhùn gbàgbé.
Irọ́ ló pa. Bí n bá pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n dáhùn lẹ́ẹ̀mẹ́ ogún. Bí n bá pè wọ́n.
Bẹ́ẹ̀ ni wọ́n sì lè lọ.
Bẹ́ẹ̀ ni lọ́dọ̀ ẹ̀mí ọgbọ̀n. Èṣù má dojú tì mí. Kí làbá ṣe fésù? Èṣù o, èṣù o, èṣù o. Láti àpò ẹ̀bọ̀dà tó jẹ́ látọ̀ pa.
Bẹ́ẹ̀ mi.
Ó bẹ́lẹ́kùn sunkún, kẹ́rù ó bẹ́lẹ́kùn, ẹlẹ́kùn sunkún làárọ̀ yẹn sẹ̀jẹ̀. Ọmọdé mi sunmi kẹ́rù ọmọdé mi, oní mi sunmi làárọ̀ yẹn sùn fún. Èṣù mọ́ màá sẹ́mi o. Ọbẹ̀ ẹlòmíì ni ó ṣe àjọ bàtà gbá bàtà, ó gbé fọdí bàtà, èṣù ọ̀dàrà ni ó wọ bàtà, ni ò jẹ́ tọwọ́ tí orí wọ̀. Ọ̀dà ojú yín ni ó ṣe, ìwọ jí wọn dìde tí kankan ò sì ní ṣẹlẹ̀. Ó yá dìde, ẹ dìde, ìdúró gángan báyìí là bọ́ sún àwo. Ó yá ẹ dìde, ó yá dìde, ẹ dìde. Mo dáná, òtítọ́ ló wọ́n pàjá kan ò ní pàjá, ògùrọ̀ tó ló wọ́n pàgbò kan ò ní pàgbò, ìkèrèkété tó ló wọ́n pòbù kan ò ní pòbù kan. Mo dáràn, mo dáràn. Ajá mọ́mọ́ lọ o, ajá mọ́mọ́ lọ o. Odò rẹ ti gbégi ní gbùngbùn, ọ ní fara rẹ lọ. Èmi mo sọ fún ọ bẹ́ẹ̀. Ibo ni kí n wọ àwọn ọmọ ọlọ́mọ? Mo pè mo dáná, mo dáná. Ibo ni kí n wọ? Èmi mo sọ fún ọ bẹ́ẹ̀, ibo ni kí n wọ? Ibo ni kí n gbà? Àwọn ọmọ ọlọ́mọ lọ́rùn mi, mo dáná, mo dáná, mo dáná, mo dáná.
Ṣàngó ọmọ ewé lérè o, Sangiri làgìrì ọ̀làgìrì fífẹ́ dùbọ̀, kò tí ìwọ̀lú balẹ̀ ń dífá. Ṣàngó tí ìwọ̀lú tí mo fi ń dúró bàtà lẹ́yìn odi. Ṣàngó ọmọ ewé lérè o.
Ṣàngó! Ṣàngó! Ọmọ ewé lérè, arábá bí ọkọ mi. O ṣeun, o ṣeun, pèkè sílẹ̀, pọ̀dàlẹ̀ sẹ́yìn odi.
Arábàmbí onílé iná, agbádá ńlá betí kárakájà, kò ṣe é mú, kò ṣe é bú, kò ṣe é rí fín, erin ńlá ti gbénú igbó fọ́n, àmọ́ kìsì ti gbẹnu àlàfọ́.
Àbólóyè.
Ẹ wo, yàtọ̀ fún pé ẹ jẹ́ olórí àdúgbò wa, kẹjẹ mọ́gàjì, olóyè tó ní láàrin ìlú o. Tó bá jẹ́ pé oyè tẹ́ jẹ kò bá ní ìtumọ̀, tó jẹ́ pé oyè yẹpẹrẹ ni, ẹ bọ́lẹ̀ kẹlẹ́ o. Tó bá ti wá pọ̀jù fún yín láti mú ọmọọba yín so, èṣù ló pàdídà tí ọmọ ilé ajá yín o.
Èyí máa sọ̀rọ̀ báwọn ọ̀tọ̀ọ̀tọ̀ èyí lànà gbìn tí n bá wá jẹ́ mọ́gàjí agboolé yín kọ́ tí ọba máa wá náwó sí mi mú báwọn, ó pọ̀ fún ọ.
Ẹ gbà mí, kí n tèmi sẹ́nu ọba yìí ká ọmọ rẹ̀ ni. Sọ́dìgbà tí àwọn ọ̀dọ́ ìlú tá a bá parapọ̀, tá a di pàǹpà, tá a fi bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ ẹ̀yin olóyè, tá a lù ìdí olórí burúkú lára yóò tó wálé àbí.
Ẹ wo, ẹ ní sùúrù sórí gbogbo ètò ń sọ yìí, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ, ṣùgbọ́n èèyàn máa fi sùúrù kún kan.
Pẹ̀lẹ́ ẹ wo ẹgbẹ́ gbọ́dọ̀ jáde sùúrù kíni lẹ́yìn ìgbà tó ti pa ìkan nínú àwọn òṣìṣẹ́ mi ní kí wọ́n lọ ṣe sùúrù.
Gbogbo ohun yòówù tí ì bá wà jẹ́ òkun ìwé wuru ká wà rírì, ìkókó ṣe sùúrù ni.
Ṣe sùúrù sí, ó ti yé ọ.
Gbogbo ohun tá à ń sọ lọ́wọ́ yìí, bá a bá ti kú òǹbí, ẹ bá fi náà lọ.
A sì lọ kọ́kọ́ yanjú rẹ̀ lọ́hùn.
Ààfin lẹ lọ, ààfin lẹ lọ àbí? Tẹ bá wá dé ààfin, tẹ ẹ bá rí ọ̀rọ̀ yanjú, ẹ̀yin mo bá lọ́rọ̀ tí kò sí tí mo ní fi ṣe, ẹ má gbalé wa o, ẹ má gbalé wa o. Mo tó sọ lẹ́ẹ̀kẹta, ẹ má gbalé wa. Tẹ bá gbalé wa, ẹ mọ̀ pé ọmọ àlè ilé yín ni mímí sọmọ ọkọ, wọ́n bẹ orí yín bọ́lẹ̀ ni.
Ọ̀rọ̀ yìí ń bọ́rọ̀ mi àbírú, ọ̀rọ̀ ń pọ̀ jẹnu rẹ lọ.
Wo èyí bá sọ̀rọ̀ báwo, èyí sọ̀rọ̀ báwo.
Sẹ́yìn ọ̀gbọ́n tó wí, Ọlọ́run ṣé kò kúkú bẹ́ẹ̀ mi wí, ó ní tẹ́ ẹ bá gbalé wá, ó ní tèmi kò sínú ẹ̀, ó lóun ọbẹ̀ orí yín ni.
Ọjọ́ kù mi èso ní tó bá dọ̀la yọ kọ̀la ni, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pè kúrò ojú ọ̀nà ìkúbò. Sẹ́jọ́ tiẹ̀ wá ni bí èsè ọmọ ọba wa náà tóun náà jẹ́ lẹ́nu yànyàn tí ọ̀pẹ́nu ọ̀hún mọ́.
Àbí kí la tiẹ̀ wá fẹ́ ṣe sọ̀rọ̀ tòun náà báyìí pẹ̀lú rádaràda òsì tí ń ṣe kì í.
Ọmọ òun mà lóun ọbẹ̀ lórí.
Ó lóun ọbẹ̀ yín lórí, kò sọ tèmi, ó lóun ọbẹ̀ orí yín tó ń bá padà dé.
Ọ̀rọ̀ òun náà dáa.
Kò dáa o, ẹ̀yin ní kẹ́ ẹ mọ̀ tẹ́ bá ṣe o, àwọn ọmọ àlè ọ̀dọ́ yín wọ́n ti dàgbà nu. Ọmọ àlè báyìí ti dàgbà, mọ̀lẹ́bí ètò.
Àwọ̀ àjẹpẹ́ ayé dọmọ ọ̀yẹ̀kú lónìí, wọn ò kú bọ̀rọ̀bọ̀rọ̀ mọ́. Jálọ àfin. Jálọ.
Ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ́ ń wọ́ tọkọ ẹ̀ lẹ́yìn.
Ọ̀gẹ̀rẹ̀rẹ̀ ọ̀gẹ̀rẹ̀rẹ̀ làgbẹ̀ ń wọ́tọ̀ kó ẹ̀ lẹ́yìn. Ọ̀gẹ̀rẹ̀rẹ̀ orísun ewúrẹ́ lewúrẹ́ sọ sí, ibùjí àgùntàn làgùntàn ń yàgbẹ́ sí, ewé rẹ̀kúrẹ̀kù kan ò ní fà kó tayọ ẹ̀bá ọ̀nà. Ọ̀gẹ̀rẹ̀rẹ̀ ẹ mọ̀ bá ń wọ̀ bọ̀ ọ̀gẹ̀rẹ̀rẹ̀.
Bí mo ṣe débi.
Níwọ̀ èmi ò ṣe é perí. Èmi ni wọ́n ń rojọ́ mi káàkiri, èmi ló ń ságùn lé lórí, ó ń perí mi lọ́sàn-án gan. Ah, ó ti ṣìrìn.
Kò rí bẹ́ẹ̀ ṣe ro, kò rí bẹ́ẹ̀ o. Àbúrò ìyá mi lọ́sẹ̀ mi, àbúrò ìyá mi lájọ́ ń jà sílẹ̀ ni mo ń perí rẹ̀, kì í ṣe Oyèrónkẹ́ tọ̀dọ̀ yìí.
Dákun, táǹgùn fún ọ̀nà.
Ẹnu sùbọ́sà lẹ́sẹ̀ mo ti sì sọ.
Wèrè wo ló kí ọ láyà? Ta ni babaláwo rẹ àti babaláwo rẹ o àtoníṣègùn rẹ eléyìí tán bá bí dànù wọn tí wọ́n tó gbangba sùn lọ́yẹ pé kán wá gbọ́ lẹ́ láàfin mi?
Ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó.
Ẹ̀yin aṣọ ara mi, ẹ bá ń lu lùkùlùkẹ́ tó gbé lọ ní ọ̀gùn ẹ̀yìn.
Ara mi ọmọ ya, ara mi ọmọ ya, ara mi ọmọ ya, ìjẹsùn láàrin ìtújẹ láàárọ̀, ara mi ò ya, ẹ má jẹ́ lù mí. Yọpọlọ yọpọlọ yọpọlọ.
Kò ṣe é mú, kò ṣe é bú, kò ṣe é rí fín. Sànpọ̀nà òbínú ẹlẹ́gùn rẹ̀ ló lé.
Ẹ wọ́n ní ha, ẹ wọ́n ní bẹ́ẹ̀ tí gbogbo yín ṣe gángan kò yé mi. Ẹ dákun, kí ni túmọ̀ ha tí gbogbo yín ṣe báyìí? Ṣé bí ń lérí ikú sí yín ni? Ta ló ti pánú yín? Ẹ̀yin ẹ̀ka lọ ságbàlá mi báyìí ní ìsìnkẹ́ wá wò. Ọmọ yín wò sùsù, ó gbọ́ àgbàlá mi. Gbogbo àwọn ọmọ awo tí ń kọ́sí lágbàlá mi pátápátá, àtọ́nà ẹ̀gbọ́n, àtọ́nà àbúrò, àtọ́nà tí ń kọ́fà tí wọ́n fi sákàtà mi, ó ti wò sùsù, ó pa gbogbo wọn dànù. Ẹ wò mí, pẹ́pẹ́ yẹn lérí lásán ni kò ní kọ́ o, àlàpà lánú lásán ni kò ní fọ̀hùn, orí àlélú lásán alágbàálẹ̀. Ẹ wò mí, mo sọ lórí ẹsẹ̀ mi, èmi ni wọ́n pa dànù, tí wọ́n bá pa kó wọ́n pa mí. Bẹ́ẹ̀ni.
Awo awo, dúró dúró, bí ọdẹ rìn lọ tó bá lè perin tó dé tọ́lá tóun lè pẹ̀fọ̀n tí wọ́n sì mọ̀ pé o lè pa kúràkúdà, bẹ́ omi, bẹ́ omi kọ́ ọ pa á, má fi ẹjọ́ ọ̀yà sùn kó o tó nà ládàá, pa á kínú bàbá rẹ̀ ó dùn, pa lápá fọ̀n.
Ọ̀tún òkè ọ̀pá ńlọ.
Kí gbogbo òlú ó fi lè tùbà, kí lù ó tùsẹ́, kí gbogbo ohun tí wọ́n tán.
Bẹ́ẹ̀ni kábíyèsí, tọ́tún ọba sọ̀rọ̀, èmi gẹ́gẹ́ ti sọ̀rọ̀ báyìí, pípa ni wọ́n pa. Síbẹ̀ wà láàfin, ọmọ yín wò sùsù, ó gbọ́ àkàtà mi wá, ó gbọ́ àwọn ọmọ ọlọ́mọ tí bẹ́ẹ̀ lákàtà mi. Ẹ dákun, kí ni kí n sọ fáwọn òbí àwọn ọmọ yìí? Kí ni kí n sọ fún wọn? Ẹ wò mí, bẹ́ẹ̀ bá mọ̀ kẹ́ ẹ mọ̀ mọ̀ báyìí, gbogbo tí mo ní láyé mi ni wọ́n fi bàjá, wọ́n fi fọ́ bàjá, wọ́n fi ké bàjá, wọ́n fi kó ẹ̀dà bàjá, gbogbo òsàn 16 tí bẹ́ẹ̀ lọ́dún fẹ́, gbogbo wọn ni wọ́n fi bàjá. Ni mo sọ fún bẹ́ẹ̀, ẹ wò mí, ìgbé ò lè gun o, bẹ́ẹ̀ ni ọba tẹ olúwa rẹ̀ ó ti ro ti ro ni mo sọ fún yín.
Àwọn èèpo báwo, ọmọ àbúrò tèmi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ bó ṣe bá yanjú rẹ o.
Lóko sí i, ọmọ àbúrò ẹ̀ nìkan ló ń dákọ, àwọn ìlú yòókù nǹkan tó wà ń bẹ̀.
Kí ni tèmi pẹ̀lú ọmọ ìlú yòókù? Ètò bá jẹ́ tó kálukú kọ́ ni ó sọ ni, ṣé máa ọmọ ilé yín tó wà ń bẹ̀ ni? Ṣé máa ọmọ tiwa tó wà ń bẹ̀ mọ́ ń sọ.
Ẹ dákun, adákun, lábẹ́ kábíyèsí àti gbogbo ìjókòó, mo ní kéde pàtàkì.
Kábíyèsí o.
Kábíyèsí, èmi àti àwọn ọmọ mi méjèèjì tó ṣẹ́kù à ń kó olú yìí ní àárọ̀ ọ̀la. Kábíyèsí, àárọ̀ kùtù ọ̀la àáfìlú lẹ̀.
Ọ̀tún ó fìlú lẹ̀, àwọn tó fẹ́ joyè lẹ́dẹ̀ẹ́ yín kọ́?
Àwọn tí wọ́n fi mí joyè lọ́ọ̀dẹ̀ mi, bí mo bá ti ṣáájú wọn tẹ̀lé mi ní.
Òjò ni ọ, ikú wa àjọ kú ló yẹ kó jọ jẹ.
Ẹ̀yin ẹkún wàá ròyìn bọ́ bá yá. Ẹ ṣeun.
Òjò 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 lásán lásán.
Aláìní kan ṣe.
Òjò.
Oyèrónkẹ́ ọmọ ọba.
Ọ̀rọ̀ ló dóríta mẹ́ta pèrè akẹrẹsẹ̀ yìí. Iṣu mẹ́ta òṣòro dìbí àgbọn mẹ́ta. Àgbọn mẹ́ta òṣòro dìbí ọ̀rọ̀ mẹ́ta. Kí ló fẹ́ kí a ṣe báyìí?
Oríta tí mo dé yìí, bẹ́ẹ̀ bá folúgbàgbọ́ bẹ́ẹ̀ mi ń ò ní gbọ́, bẹ́ẹ̀ bá fọlọ́jà ṣe ní bẹ̀ mí ń ò ní gbà, bẹ́ẹ̀ bá fi bẹ̀bẹ̀ bẹ̀ mí ń ó fi kọ̀ǹkọ̀kọ̀ ṣèbáyé ilé wa, ṣèbí ìlú ilé wa, ẹ̀rí ń tó ṣẹlẹ̀ sí mi kí mo ṣe tẹ́nìkan ò ṣe rí.
Mo bí yín tájà màmá là fi wò sùnsùn tó fi wọnú agboolé mi wá. Gbogbo ọmọ tí ń bẹ lákàtà mi, àtọmọ ẹ̀gbọ́n, àtọmọ àbúrò, àtọmọ ẹ̀kọ́fà, gbogbo wọn pátápátá, ó sì pa gbogbo wọn dànù. Ha! Kí mo ṣe? Ó fẹ́ kọ́ mi sí wàhálà láàrin àwọn ẹbí ọmọ yìí ni. Ẹ wò mí o, èmi Sàpọ̀nà mo rò lápá. Bàbá pagúnjẹyẹ tí ó padìjà sí wa kú níwọ̀n níwọ̀n. Wọ́n sì dé kòtò. Bí n kò bá sì dé kòtò, n ò ní padà lẹ́yìn rẹ̀. Èmi mo sọ fún yín bẹ́ẹ̀.
Àwògbèlé, mo fẹ́ yẹ kó rántí o, rántí pé ìrújú Ọ̀rúnmìlà la jẹ́ o.
Fáyẹmí, kòrò gbá ò lẹ́nu ẹ̀. Ha! Má fi irú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ọjọ́ tó bá tún fi irú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀, n ó fi nǹkan sí ọ láàrin ìṣẹ́jú kan. Ha! Irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo ló ń sọ yìí? Bí ìbá ṣe pé mo nífẹ̀ẹ́ rẹ, ó yẹ kí n fi nǹkan sí ọ ni. Bẹ́ẹ̀ni, mò ń jà síwájú, ó fẹ́ máa fà mí padà sẹ́yìn. Wọ́n gbàyàn sí mi lọ́rùn, mo fẹ́ bólúwa rẹ̀ jà, ó wá ní kí n má bínú, ó ní kí n jèbù rẹ, sórí èbù rẹ lọ́wọ́ lẹ́yìn. Mo bí ọ, ẹ wò mí, bọ́ọ̀ bá ti máa ń tọ́ sọ, dákẹ́ o, mo ti kẹ́kùn Ṣàngó o, dákẹ́ o, bọ́ọ̀ bá tún sọ nǹkan mi ìjọ yẹ kó sọ, wọ́n fi nǹkan sí ọ o.
Dákun, ọ̀hún ìfà ṣe pẹ̀lẹ́ sínú ẹ̀dọ̀, èmi ní ká fi sùúrù ṣe ni.
Ó ti wá yé mi báyìí. Ipò tí wàá gẹ̀dùn bí ẹlẹ́gùn Ṣàpọ̀nná tó ju Ṣàpọ̀nná lọ, kí ló wá fẹ́ ká ṣe?
Ọkùnrin làákàyè, ibi tí mò ń lọ gangan nu. Iṣẹ́ ẹ̀ka tí ń bá ń bẹ lọ́wọ́ yín, ẹ fún mi, kébì náà dà pọ̀ mọ́ iṣẹ́ ẹ̀ka tí ń bẹ lọ́wọ́ mi, ká gbọ́sẹ̀ tó dáa, ká fi bá tiẹ̀ jẹ́, ká sì dé kòtò. Èmi ò gbọ́dọ̀ sínú ilé ìkómu jẹgbẹ́. Ha!
Ó dà, kábíyèsí òkú ṣe níbí. Ọmọ ló jẹ́ ọmọ òṣèlú tó gbé tó báyà rẹ̀ tó jẹ́ ọmọ ọdún. Ẹ wo, ẹ fún mi jọ́ mẹ́rin. Bẹ́ẹ̀ ni, wọ́n kàn sí yín. Ẹ ń bá lẹ́bọ ní ká ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹbọ ayọ̀bọ̀.
Ẹbọ ayọ̀wọ̀. Ẹ kò lè ibi tá a fẹ́ gbòbí sí, bóbi bá ti lálẹ́ òun bẹ́ẹ̀ lọ́ba tán. Èyí tí mi fẹ́, òun ni mo sọ òun, mo fẹ́ ká lẹ́yìn rẹ̀.
Dákun wá bá mi ṣe o, ẹlẹ́dàá mi dákun má má jẹ́ ṣìrìn. Kọ̀rọ̀jọ̀gbọ́n kó má ṣe kọ́ mi lẹ́sẹ̀.
Ẹ̀yin àwọ̀.
Àwọn oúnjẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àìrìnpọ̀ ejò.
Ní ìjọba ejò níyà.
Bọ́ká bá síwájú, tí sègbè tẹ̀lé, tí paramọ́lẹ̀ ń gbọ́ kúrúrú bọ̀ lẹ́yìn. Bàbá ta ló tó bẹ́ẹ̀ tí ó forí ọkà ṣeré? Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo mọ̀ lóore. Ìfẹ́ òdùn tí wà.
Àṣẹ,
àṣẹ ló tún ti wá sí. Ẹ wò mí wò. Àgbèrè lójú gbómi gòkè odò.
Oyèrónkẹ́
òjèrè lóde ilẹ̀ yìí o, òjèrè.
Ọ̀pẹ kì í rásọ̀ dàbúrà.
Oyèrónkẹ́ orí òwò lónìí o, orí òwò.
Oyèrónkẹ́ o. Ojoojúmọ́ ni màálù fi gbé tálágbó wọn. Ọ̀rọ̀ bí apó, ọ̀rọ̀ bí àdá, ọ̀rọ̀ bí ọ̀bẹ. Kò ní wọ́n lé ajá màmá àlá lónìí.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Ajá màmá àlá, bọ́ bá náwó ọwọ́ rẹ̀ ò lè tó. Bọ́ bá fàpò títí sẹ̀, ọ́ jalulẹ̀. Ọ̀ wá ní jalulẹ̀ lásán. Inú kòtò lọ́ já sí. Ọ̀ ní jára ayé, bẹ́ẹ̀ lọ ní jára òun.
Àṣẹ.
Ọ̀yá ẹgbẹ́. Ẹgbẹ́. Kó dóbìrí po, òbìrì, òbìrí po, òbìrì, òbìrí po, òbìrì, òbìrì lọ́mọ ẹkùn rúpa, òbìrì. Bí iná bá ríra wọn, wọ́n á sì bírí.
Igi ńlá yọ lókè láì gbójú. Tòun àtomi ní gbọ̀ngàn. Adífáfún mọ̀rìwò ọ̀pẹ. Èyí tí ń sakakọ̀ ẹkùn. Orí ẹni. Sakakọ̀ ẹni.
Ìyẹn furu, ìyẹn fúnpa. Màfún màfún rìgìdì bí ọ̀bá fúnni sọ́run, afúnni sílé gbogbo ọ̀rọ̀ tó bá ń ṣe ní bí àlàlà ń dífá sí o. Àti bá kúkúlùkù tí kọ̀ ní ọ̀run bọ̀ wá sílé ayé o. Ẹbọ òfò, ẹbọ òṣì, ẹbọ ọkú, ẹbọ àrùn, ẹbọ àṣẹ́ẹ̀rí, kó balẹ̀ sílé ajá mọ́ máa là lónìí o.
Òkété ńlá ńlá finú igbó ṣe lé. Àrọ̀ ní gidigba fi wo pẹ̀lẹ́ta ipò ọ̀nà.
Nínú ìlú yìí náà ti ń gbẹ́bọ lọ́sàn-án gan. Gbogbo bí ẹ̀ bá ṣe jẹ́, àjọ mọ́ ń lu yìí nínú ìlú wa yìí náà. Ọjọ́ sojú wa.
Lọ́jọ́ sojú wa nínú ìlú wa yìí.
Òkè tó lálá ló finú gbèsè lé. Ìwọ lè làjùlé àwọn èèrà.
Ọ̀yá, gbé kalẹ̀, gbé kalẹ̀, kò ní dáfẹ́ tí ò ní dá fún, gbé kalẹ̀.
Ẹfun ní báyé òsùn jẹ́, òsùn ní báyé ẹfun jẹ́, àtẹfun àtọ̀sùn èédú ní báyé gbogbo wọn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ajàmọ́mọ́ra, ayé rẹ̀ bàjẹ́ lónìí o.
Oyèrònkẹ́ o, Oyèrònkẹ́ o, Oyèrònkẹ́ o, ajàmọ́ máa là. Ó yá, kọ́ tẹ́tì rẹ kọ́ máa gbọ́ mi bí kíbi tó bá wà. Ajàmọ́ máa là o, àtìlú àtìbọ̀ ní pàkàràndì, ewé ojú omi kì í nísìmí, ọmọ rí gbá kì í rí ìdí jókòó, ọlọ́bọ̀nbọ̀n ò ní dágbére kó tó fìlú lẹ̀. Ibikíbi tó bá wà, tó bá ṣe pé lóòótọ́ bàbá lakú bàbá rẹ ló bí ọ, jáde wá. Tí wọ́n bá bí kọ́ni kọ̀ǹgọ́ kọ́tọ́ kọ̀ǹgọ́ bàbá rẹ dà, àyàn jáde. Ọ̀dà lóòótọ́ ọjọ́ tí wọ́n bí ọ kẹ̀kẹ́ wọ́n fi wì ọ́, lóòótọ́ ọjọ́ tí wọ́n bí ọ wọ́n fomi sí ọ lára. Ajàmọ́ máa là, ibikíbi tó bá wà, jáde. Ọ̀dà bẹ́ẹ̀, ọjọ́ tó dúró àtòjú oró bá fojú kanra wọn, ọjọ́ náà lẹ́wọ̀ ojú bàjẹ́. Mo rí ọ lónìí, orí mi ìtú méje tó dé panugbó ọ̀yà bàbá mo dé lọ́wọ́ rẹ. Gbogbo tó bá jẹ́ lónìí mo fẹ́ mọ̀, mo fẹ́ kọ́ ojú omi ìdẹ́kọ̀ ọ̀rọ̀ bí òrùn, mo fẹ́ dá ọmọ.
Ẹbí mo kìlọ̀ fún ọ.
Kìlọ̀ fún ta ni?
Mo wí fún ọ bàbá, mo kìlọ̀ fún ọ kọ̀kọ̀, mo ní ọmọ ṣe ń tagbára rí ògbé, mo ní ọ tọwọ́ ọmọ rẹ bá sọ, mo pé ọmọ tẹ̀rí sí i, torí tó bá tẹ̀rí sí i, ó pa lórí.
Irọ́ ló pa.
Orí ẹ̀ ló pa yìí o.
Irọ́ ló pa. Ìlọ́gùn ní parí, iná bàbá mi ò gbọ́dọ̀ parí, adáṣẹ́ ní wọn bàbá kan gbọ́dọ̀ hun mi, ilé tí mo ṣe yóò ní hun mi. Wọ́n mi òní ni kò ní dọ̀la, òní ló fi lẹ̀ sasọ́bọ́ra, èmi mo sọ fún ọ bẹ́ẹ̀.
Awógbélé, mo ti mọ̀ pé lẹ́tẹ̀ ni ọ́.
Mo ń dáhùn. Èmi.
Èmi ló lórí láyà tó wá bá láàfin mi, ó tún wá ń bọ̀, ó káwọn alékìsà, ó kó wọn rọra wá, ẹ wá gbẹ́bọ, ẹgbẹ́ yìí wá ká mi máa fi kásẹ̀ sọpá ẹ fẹ́ wá gbẹ́bọ wá, ṣẹ́bọ̀ kàsí ló yẹ ẹgbẹ́ wá bá mi. Ẹ rà lákì dánidání, ọ̀tọ̀ ní ń tàn pa, ọ̀tọ̀ lẹ́ni tí ń tó ara, àìmọ̀sẹ́kọ̀ ọmọrogùn ló mú torí bomi gbóná, àìmọ̀sẹ́kọ̀ ẹ̀sùn pọ̀ lónìí. Ṣé wọ́n kùn lẹ́yìn tó fẹ́ fẹ́ mi lọ sọ?
Ajàmọ́ máa là, ọ̀dẹ́nu eléyìí wò, gbogbo àwọn ọmọ àwọ̀ mi ọgbà gbogbo wa, ó tún máa wọ àwọn sẹ̀ǹkẹ̀sẹ̀ǹkò tí mo fi wọ́n tí mo fi sẹ̀gbẹ́, ó tún bá wa. Arọ́wọ́ palẹ̀ o, arọ́wọ́ palẹ̀, arẹ́ yìí kò sùn ilẹ̀.
Ọ̀tọ̀ alánú àìfọ̀hùn ní ti pẹ́pẹ́yẹ, alánú àìfọ̀hùn ní tògírí àlàpà. Ṣebí mo wí fún ọ, ọ̀rọ̀ tó bá dùn ìjì mẹ́rẹ̀, Olódùmarè ní wí fún Yorùbá bẹ lẹ́nu rẹ.
Yé yé yé, mọ̀dọ́rọ̀, ah ah, ayé mi o, ah ah, mo dáràn, ah, mo dáràn. Ẹ̀yin ọmọ kú ayé o, ẹ̀yin ọmọ wọn lọ́jọ́, ẹ mọ̀ jẹ́ ìyá yìí ó jẹ́ gbígbé. Gbogbo ìyàwó tẹ́ wà nílẹ̀ yìí pátápátá, ìyá yìí ò gbọ́dọ̀ jẹ́ gbígbé o, ìyá yìí ò gbọ́dọ̀ jẹ́ gbígbé o. Ah ah, ní mi, ah, ní mi, n ò jẹ̀bi ọ̀rọ̀ yìí, n ò jẹ̀bi ọ̀rọ̀ yìí, ah, n ò jẹ̀bi ọ̀rọ̀ yìí. Ara ni mi, ojú mi o, ojú mi o, ojú mi o, yé yé yé.
Oyèrónkẹ́ akíkanjú ọmọ ọba, kò ṣe é mú, kò ṣe é bú, kò ṣe é rí fín. Sànpọ̀nà òbínú ẹlẹ́gùn rẹ̀ ló lé. Oyèrónkẹ́ akíkanjú ọmọ ọba, jèbùrẹ́ o. Oyèrónkẹ́ o.
Ẹ rọra ò yá wa, Kẹ́mi Ọláògùn o.
O ṣeun.
Mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà.
O ṣeun, àwọn alálẹ̀ ò tún tiẹ̀ ṣe.
Àṣẹ ìyá wa.
Kíre.
Kí ló yìí?
Ẹbí níbi làjọ wà.
Bọ́lá kí ló lọ́wọ́ mi? Mo gbọ́ mo gbọ́ lọ́wọ́ lọ́wọ́ mi. Mo dára. Kí ló léyìí? Mo gbé ìwọ ọmọ yìí tí wọ́n náà ṣe ní ìyá tiẹ̀ lọ́dọ̀ ló mọ́ lórí báyìí.
Ìmọ̀ kankan náà kú.
Mo gbé. Mo gbé. Ǹlẹ́ o, elétí ikún aláìlọ́rọ̀ ọgbọ́, ẹbí mo wí fún ọ, mo kìlọ̀ fún ọ pé bọ́n bá tún pè ọ́ lólórí o mọ́ dáa mọ̀, àmọ́ o ṣetí ikún, ó sorí kunkun, wọ́n ń pè ọ́ lólórí, ìwọ náà ń da ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ọ́ láàrin ìwọ àti tani àti tani. Ó rí bó ti rẹwà nígbà wọn dèlù bọ́ọ̀lì ọ lórí, ẹwà ara rẹ wá pọ̀ sí i, kódà ìfẹ́ lè mẹ́ńtọ́ rẹ̀ wájú láàrin ìwọ àtọ̀kìn. So wá lélẹ̀ torí o kékeré ni ìjọ wọn bá tún pè ọ́ lólórí láàrin ìlú yìí tó lanu gbàgàlàgbárí rẹ tó dá wọn lóhùn, ní tí ó ṣe ọ yóò jù báyìí lọ. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Ó lè wọlé o, kó o bomi orí, kó o wẹ̀, kó o pààrọ̀ aṣọ, kó o tún bọ́ gbòòrò. Mọ́ bá tún pè ọ́ lólórí kó o tún dá wọn lóhùn, ìyà tí ó jí ọ àwọn aráàlú rí òbọ̀ jẹ́ ń bẹ̀ o. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ, mo rìn ilé ọba.
Orí mi jọ̀wọ́ dákun wá bá mi ṣe o, ẹlẹ́dàá mi dákun má má jẹ́ ṣìrìn, kọ̀rọ̀jọ̀gbọ́n kó má ṣe kọ́ mi lẹ́sẹ̀ o.
Kábíyèsí, nígbà táwọn bàbá yín ṣe dáadáa lọ́jọ́ sí lẹ́yìn fi dé tí tẹ́rú tọmọ fi gbà yín tọwọ́ tẹsẹ̀. Ṣé wàá rè tí Oyèrónkẹ́ ń ṣe yìí, àfàìmọ̀ kó wọ́n bá yín lórúkọ jẹ́ o.
Kí á ní bàbá olóyè ń sọ yìí, ó ti bà gbogbo ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ náà. Ó jà mọ́ dúpẹ́ pé kábíyèsí wa ìlú Fẹ́mi lóyè ni, ká ní àbẹ̀joyè ni, omi ò ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu wọn. Àbí kí ni ká ti gbọ́ odidi ọmọ ọba kó mọ réjà káàkiri, kó mọ dàlúrú, kábíyèsí ò sì rí nǹkan kan ṣe sí.
Ìgbọ́rí. Ẹ kábíyèsí, ṣe rí ẹni ebi ò parí ò lè mọyì ayọ̀, ẹni ìyà ọ̀jẹ̀ rí ọmọ yìí ọ̀rọ̀. Ohun tí mo rò pé ń ṣe Oyèrónkẹ́ nù, ẹ jẹ́ àfòyèrónkẹ́ sọ̀kò sílùú mi, kájí ó gbé ààfin kìíní, ààfin kejì, yóò lè mọ̀ bí ọmọ ọba ṣe ń ṣe. Ṣé bẹ́ẹ̀ rántí Adéyẹmí nílùú ìgbà náà lọ́hùn tó jẹ́ wípé àwọn ìlú tó gbé lójú ọmọ bọ́ba ti ṣe. Ẹ yàtọ̀ sí yìí bàbá wa rí yìí ṣe èyí nílé bàbá kọ́ má nílé ìyá ẹ̀ ti já fi sọwọ́ sílùú ìyá rẹ̀ kó yẹ máa dàlú láàmú.
Ló ìyá rẹ̀ gangan. Ẹ̀yún dá, ẹ̀yún dá.
A ní ẹ pàṣẹ ẹni kó kú ò láàrin ìlú, sẹ́yìn àmọ́ èyàn àmọ́ wà lóye kọ́ mọ́ lè pàṣẹ ẹ sẹ́bà ọmọ yín ni sẹ́bà yín lẹ́bi ẹ pàṣẹ fún ẹni kó kú ò, kó kú ò lù.
Ẹ ṣeun ẹ̀yin olóyè mi, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún mi. Ẹ ṣeun, mo dúpẹ́. Èmi náà mọ̀ pé àgbàlagbà tí ń sáré nú ẹ̀kan tí ń làágùn, bí nǹkan ò bá lè ń lé nǹkan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni kábíyèsí.
Mo mọ̀ pé ọ̀rọ̀ yìí ka yín là, àmọ́ wọ́n á fi ń dá yín lójú pé wọ́n ó gbégbèsè lórí ẹ̀ kíákíá.
Lẹ́yìn ara bí mo wọ́gbọ́n lọ ẹsẹ̀ bí mo sùn ó ti àdàbà ajá yín tó gbó ti gbàgbó kú, èèyàn yín tó rìn tìrà rìn sọnù, àtẹni tó ràn yín àtẹ̀yìn tẹ́ ẹ wá jíṣẹ́ fẹ́mi ajá màmá là ẹ ní ṣerú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ mo wí fún yín.
Ajá màmá la o, araba ń bí onílé iná, agbádá ńlá betí kárakájà, kò ṣe é mú, kò ṣe é bú, kò ṣe é rí fín, erin ńlá ti gbẹnu igbó fọ́n, àmọ́ kìsì ti gbẹnu àlàfọ́hún. Ajá màmá.
Rílẹ̀, má tún fún ọgbàrún mi.
Yé.
Àwọn wo ló gúnyán fún ọ tó?
Ah, mo ti dáràn. Ìyá mi àràbà mẹ́ta odò òkun. Yẹmọjá ọ̀rọ̀. Yé!
Yémọjá ọ̀ranyàn, ẹ gbà mí.
Ọ̀tún.
Ẹ bá ti wọlé tọ̀ mí, ikú ti dé. Ilé ìyówù tẹ ẹ bá ti wọ̀ báyìí, ikú lọ wọlé tọ̀ wọ, ẹ dákun.
Àwọn wo ìyá rẹ̀? Nínú ìwọ náà tún sẹ́pẹ́ ó lé bẹ̀bẹ̀ àbọ̀tún ìlú ìkan mò ń bá sọ̀rọ̀ ni.
Ìtì ẹ̀rántí mọ́ bóyá mi lọ̀tún bóyá ó sì gan mọ́ jẹ. Mo dáràn.
Níwọ̀n tó ń lẹ́nu fatafata láàfin tó pẹ́ kí kábíyèsí ò lé mi padà sílùú ìyá mi bí ìgbà tọwọ́ ọmọ mi bá sọ.
Tí n bá sọ bẹ́ẹ̀ kí n kú èmi.
Àgbàlagbà ti ń parọ́.
Ọ̀tọ̀ sọ bẹ́ẹ̀.
Ó ò tí ì kú, ikú tí ó pọ̀ ó lè mi, mo sì ṣẹ̀ṣẹ̀ wọlé tọ̀ ni.
Àṣìgbọ́ ni o, àṣìgbọ́ ni.
Ó ti á dàbà.
Àṣìgbọ́ ni.
Ẹ̀yin ọmọ, ẹ sín fọ̀run dìde kó mú wa nìṣó lé àwọn olóyè rẹ̀ tó kù.
Yẹ yẹ.
Ọ̀ya.
Òkò wọn mọ̀mọ́ wọn mọ́lé.
Mọ́lé.
Mọ̀mọ́lé mọ̀mọ́lé.
Ṣé o ti mọ́lé?
Mọ̀mọ́lé.
Bí ò bá ti mọ́lé, ẹ mọ́ sín fọ̀run nìṣó.
Mọ̀mọ́lé o.
Ẹ sín fọ̀run nìṣó.
Mọ̀mọ́lé.
Ò ní jèrè.
Mọ̀mọ́lé o.
Ẹgbẹ́ ajálajá ń jẹ tájá ń jùrù. Àtúnṣe ọ̀hún ló délẹ̀ yìí o. Àtúnṣe tí gbogbo yín forí lurí tẹ́ ẹ̀ fi kùn lukùn tí ò fún yín sinmi mọ́nú ìlú. Èmi àtàwọn abẹ́sìnkáwọ̀ mi ti ṣetán àti ṣàtúnṣe ọ̀hún. Bẹ́ẹ̀ni, ẹbí kábíyèsí yín rè, ẹbí bàbá mi tẹ́ ẹ ní ó pàṣẹ fún mi rè. Bàbá pàjánàkú ká tìwọ ẹ̀ bọlẹ̀, ọmọ ẹranko ò ní rí ni kó sáwọ́ gbó tìwòtìwò. Ìwọ gbalẹ̀ kí ọrùn rẹ̀, gbàtọwọ́ kó o gbọ̀pọ̀ ọwọ́ rẹ̀. Bó bá di lọ́la, ẹ mú káàkiri ìgbàgede. Mo fẹ́ fi bàbá mi ṣẹ̀sín àwọ̀rò.
Èèwọ̀ agbẹ́jọ́, kí ni jó lọ́wọ́ tó fi jó lẹ́nà? Ìwọ rí ìjì kan tó jà tó gbé odó mi ni. Ṣé bóbìnrin ló bí obìnrin ní ọ̀nà obìnrin ló ti jáde? Ọ̀hún kan ṣoṣo tó o ní láyé rèé. Bàbá tiẹ̀ kò burú. Tó o bá fẹ́ fi bàbá tiẹ̀ ṣẹ̀sìn fi ṣẹ̀sìn. Àmọ́ kì í ṣe ọba tiwa, ó ti jẹ́ ọba àlúwa ló fi ṣẹ̀sìn lójú ayé tèmi kan ló fi sọ.
Fúnra ọlọ́kùnrùn ní fẹnu ara rẹ̀ pẹ̀kú. Ẹ bó sì ti sẹ̀yìn rẹ̀ báyìí bí ò bá lè sojú rẹ̀. Ẹ dákun o, ǹjẹ́ a rí ẹnikẹ́ni nínú yín tọ́rọ̀ ń gbé inú tó fẹ́ sọ tẹnu ẹ̀?
Ọ̀tún ọ̀rọ̀ ti kàn án sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ̀. Ẹnìkan epo òun má gogo lẹ́nu.
Gbẹ́nu rẹ sàn, táǹpì sọ̀rọ̀, mo ti dẹnu òbí mi, orí mi ti kọrin, ẹrú mi ti lẹ́kàn sí i. Àtọ́ba àtìjòyè wọn, ẹ gbà sọ lọ́rùn wọn kẹ́ ẹ wá sọ ẹrú fún wọn, ẹ kó wọn dà túbú. Mo ní wọ́n ta ní dàyẹ̀wù mi rú, ará ayé ni ọ́ ni àbẹ́rù ọ̀run, èèyàn ni ọ́ ni àbẹ́bọra. Tó bá wá jẹ́ pé ọ̀tá kì í ṣe Tó dára rẹ lójú, tó tó gbangba sùn lọ́yẹ́, ọ̀sẹ̀ kúkú yọjú sí mi.
Adélẹ́dọ̀ ọlọ́run lọ́nà lóṣù. Òrèrè ayé ló ní bábá yẹ ayé lọ sí pẹ̀pọ̀ gẹ́rẹ́rẹ́. Ọjà mọ́mọ́ lọ. Mo tún ti dé sí ọlọ́run lónìí o. Ọkùnrin tó ń gbà. Etí mi àyè ti kú. Táwọn àwọn èèyàn mi ọ̀jẹ̀ ń gbádùn.
Sáwọn tó ń rán sí mi ò sọ fún ọ pé wọn ò ṣẹran rírọ̀ ni. Adélédolú o, èrò dọ̀nà dọ̀sù. Ọkọ̀ Olúkànbí ni ẹ wá bá ń dá. Ọ̀nà Olúkànbí ni ẹ wá bá ń yẹ. Lónìí ló kù kọ́ ní dọ̀la. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ikú wa nílé kọ̀ bá mi lé kèrègbè fún ẹkú àṣedànù. Àrùn wa nílé kọ̀ bá mi lé kèrègbè fún ẹkú àṣedànù. Ẹ bínú ọmọlé káàtì náà wọlé. Ẹ bínú alápàǹdẹ̀dẹ̀ káàtì náà bàbá ògiri. Ẹ̀jẹ̀ mẹ́mọ́ àlá o. Ó tí mẹ́ni oko ti gbé o.
Arórígbadé, ìwọ àtàwọn olóyè rẹ̀ tó bá di lọ́la, oko lẹ́ẹ̀lájú sí. Tábà wá rẹ̀ ń tíṣẹ́ ti súnú yín, kò tọrọ fún kúkúlì ò tó mọ̀.
Ọ̀rẹ́ dákun, mo fẹ́ ṣe gá ọ̀dọ̀ tún ni mo máa ń ṣe gá sí bí ó sì ti jókòó lójú ibi tí mo ti ń ṣe gá. Dákun, dákun, ibi kò rọrùn fún mi ń bí bó sì bá so bí ìgbanú rẹ̀ bá jẹra ni.
A nítorí ọmọlé ká ti ná bọlé, ẹnìkan ò nítorí alápàdẹ̀dẹ̀ kó ti ná bọ̀dẹ̀, orírì ọba wọn gbé torí bá gbọ́n bá rorò ibo lè gbé ni.
Bẹ́ẹ̀.
Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, fèrúgùdù gbẹ̀lọ́ mi kí n fún ẹlẹ́bòtòrò, àfojú wọn ni kájọ fúnra wa jẹ.
Èmi ọmọ ti jẹ́ ẹ̀ṣẹ̀ pẹ́rẹ́gẹ́dẹ́ pẹ́rẹ́gẹ́dẹ́ pẹ́rẹ́gẹ́dẹ́.
Ọ̀pẹ̀lẹ̀ lọ́jẹ́ tó tán tó dakùn délẹ̀, adíá fún pèrègede èyí tí í ṣe yèyí ojúmọ́, èmi ọ̀pá kan lù kan pa òwò kan gbé kan yè.
Kí ni tó wá wá, kí ni tó gbàgbé tó wá mú? Àbí wọ́n ló ráwọn èèyàn rẹ? Ẹlẹ́gìrì ọlọ́ṣà, ṣé wọ́n ló rán wọn? Ìfalẹ̀, ìfọkọ, ìfà ìwọ ló dífá fún àwọn. Àwọn ọ̀yá máa wọ̀ ọ̀bọ̀ tẹ́rẹ́rẹ́. Yé! Ìyá mi!
Oyin dúró.
Ìyàwó wa bímọ yẹ o, ìyàwó wa bímọ yẹ o, ìyàwó wa bímọ yẹ. Mọ́mí wa mẹ́jẹ̀ wá kó má ṣẹlẹ̀.
Fọwọ́ kàn. Sórí ẹ̀ kodò. Kí ló rí?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kò rí nǹkan kan.
Báà mi kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ẹgbẹ̀rún bẹ́ẹ̀
Nínú èyí.
Igba bẹ́ẹ̀.
Èmi tí ń lò ó kan àná tí ń ní jẹ́ àròpọ̀ tó wà ní iwájú ọdẹ.
Gbogbo wa la sì mọ̀ wípé àjànà ló mọ̀ sí orò, ṣògbàṣògbà ló mọ oríkì ti gbà jẹ́.
Ṣé wọ́n là ń bá wí?
Ṣùgbọ́n ká má bàa ríbi lẹ́yìn o, ìwọ àtàwọn èèyàn rẹ ló kù dárò lágbára.
Akọ́ńbàbò.
Méjèèjì.
Ẹ padà, ó di àdáni. Gbogbo ń tàjẹ̀ bá ní, ó lè ní ọkọ̀, ẹ kọ́ wọn lógúnlógún, ẹ kọ́ wọn lọ́gbọ̀lọ́gbọ̀n, ẹ sábà ní tẹ́ẹ̀kọ́, ẹ fẹ̀mí ẹ̀ ṣòfò dànù.
Ẹ kó àwọn ẹrù ń wọlé.
Tẹ́ ẹ bá gbé gbérí ògbé yín sẹ́rẹ́rù eléyìí ọ̀tọ̀ lórí ni o. Ta náà ọjọ́ tòní owó ẹja báyìí yóò sì jowó ẹja. Bẹ́ẹ̀ bá dán o, ẹ dán tán.
Kí ló jẹ yórí tó fi ń tọrọ tó ń fẹsẹ̀ kalẹ̀ wájú mi báwọn? Ó ṣe yín mọ́.
Bẹ́ẹ̀ bá dán o, ẹ dán tán. Abẹ́lẹ́lẹ́ wọlé ẹlẹ́gì. Sáwọn èyí náà pẹ̀lẹ́ yẹn àwọn eléyìí.
Báàbọ̀ kàn wọ́n o. Òrìrì. Báàbọ̀ kàn wọ́n o.
Ìkòkò tí mo dé máa rìn. Ẹgbẹ́ jáde. Ẹgbàjẹ kọfíkọfí lè kú dún, kọfíkọfí lè já dún, ọ̀rọ̀ àìfín ní òṣùwọ̀n. Ẹgbẹ́ jáde. Ìjọ tàkúnlẹ̀ tó bá múlẹ̀ jẹ́nà ní wọ̀nàwọ̀nà rẹ̀ ló mú di òrìrì lórúkọ rẹ̀.
Ajá mama la o, ajá mama la o, ajá mama la o, ajá mama la o. Araba ń bí onílé iná, agbádá ńlá betí kárakájà, kò ṣe é mú, kò ṣe é bú, kò ṣe é rí fín. Erin ńlá ti gbẹnu igbó fọ́n, àmọ́ kìsì ti gbẹnu àlàfọ́hún. Ajá màmá la o, olùkóso àyàrá iná. Iná sọ̀sẹ́ títí iná ò dákẹ́, òjò ń rọ̀ títí òjò dábọ̀, igi ń dá lóko wá para ilé, ajá ń jìn nílé pa èrò ọ̀nà. Àràbà ń bíbínú ọ̀run ṣú dẹ́dẹ́, afẹ́fẹ́ bínú ó ya igi lómi, orí bínú irun kún fún iná, agbára bínú ọgbọ́ lórí ìṣà oko, sáwíjọ bínú títí ó kìnnà bọ̀lé, ságèdè bínú títí ó kìnnà bomi, kò wéǹké bẹ́ẹ̀ ni kò màmá dákẹ́, ọ̀gbìngbìnrin bẹ́ẹ̀ ni kò màmá dábọ̀ o. Ká má ṣe ṣe ká o, ká má ṣe ṣe bí, ká má ṣohun aburú níkọ̀kọ̀ o, ká má ṣe gbin èébù ìkà nítorí ọ̀la o. Ìka tó tọ́ sí mú ṣe yẹn là fi rọ̀mú, ẹ̀nà dé bá tọ́ sí kó má padà di ẹrú. Bọ́sán bá ti já ọ̀run wá dòpá o, orí bá ti kún alábẹ́là ké sí. Ajá màmá la o, ajá màmá la o, ajá màmá la o, ajá màmá la o. Araba ń bí onílé iná, agbádá ńlá betí kárakájà, kò ṣe é mú, kò ṣe é bú, kò ṣe é rí fín. Erin ńlá ti gbẹnu igbó fọ́n,